Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àṣẹ̀dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo kí gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Mo dúpẹ́ fún àtìlẹyìn tí ẹ̀ ń ṣe fún wa. Ẹ kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá o, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín o, Olóyè Lájí Abbas, tí ń ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, akíkanjú ọmọlúàbí, oníbodè gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Mo kí wa o. Ẹ ń kí wa fún Christmas. Ẹ má mà jáwọn àáfàá wọ́n mọ̀ gbọ́, wọ́n mọ̀ tó lè ní àti di kèfèrí. Tá a bá sọ pé Merry Christmas, wọ́n lè láti di kèfèrí o. Ẹ mú kí gbogbo àwọn ọmọ lẹ́yìn Kristi pé a kú pọ̀pọ̀ ṣìnṣìn ti Kérésìmesì. Kérésìmesì, ọdún olówó, ọdún ọlọ́lá. Mo kí gbogbo wa o. Ẹ jẹ́ ká ṣe ọdún jẹ́jẹ́, ká sì ṣe pẹ̀lú ìdùnnú, ká sì ṣe ní àlàáfíà. Ìfẹ́ ni ká fi hàn lásìkò ọdún Kérésìmesì. Christmas náà ni a pè ní àyájọ́ ọjọ́ ìbí Jésù, ìní àwọn ọmọlẹ́yìn Jésù fi ń celebrate. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìfẹ́. Àtẹni tó jẹ́ Christian, àtẹni tí ì ṣe Christian, ẹ jẹ́ ká na ọwọ́ ìfẹ́ sí wọn.
Torí pé ilẹ̀ Yorùbá, nínú ìfẹ́ la fi lè ní ìdàgbàsókè, nínú ìfẹ́ la lè fi ní ìlọsíwájú. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni ká mú kankan kankan kan lẹ̀ Yorùbá. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni ká mú kankan kan. Wọn ò ní kẹ́lẹ́sìn ó má ṣẹ̀sìn. Bó bá jẹ́ Mùsùlùmí, ṣẹ̀sìn wọ́ọ́rọ́. Bó jẹ́ Christian, bó jẹ́ lẹ́sìn ìbílẹ̀. Bó bá sì ṣe kankan náà, kò sẹ́ni tó dọ̀ láàmú. Má wàá fi tiẹ̀ da ẹlòmíì láàmú. Àlàáfíà. Tẹ bá wò ní ìpínlẹ̀ Èkó, àwọn church àtàwọn mosque kan wọ́n gbé wọn tì torí pé ariwo wọn ó ń dààmú àwọn ará àdúgbò. Ẹ ti mọ̀ pọ́rọ̀ Èkó, ẹlòmíì ó ti lọ ibi iṣẹ́, ó lè jẹ́ alẹ́ ló lọ ibi iṣẹ́, time àsìkò tó yẹ kó máa sùn. Ẹlòmíì lè wà níbi iṣẹ́ látàárọ̀, alẹ́ ìgbà tó yẹ kó máa sùn. Pé láwàá bẹ̀rẹ̀ sí ní máa fi ariwo. Ìjọba sì ṣètò kí wọ́n sì tó ṣe ètò, àwọn tó wọ́n lọ bá àwọn mímọ̀ nípa àwọn ọ̀rọ̀ ìlú kan àtàwọn ẹlẹ́sìn, gbogbo wọn náà wọ́n jọ fọwọ́ sí i. Bí báyìí ni embassy tí rófin ìjọba, ó ti dáràn ìjọba nìyẹn. Torí náà mo kí wa wá kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì. Ọmọ Ìbàdàn yín náà ni onílé Olúyọ̀lé níbi olè gbé ń jàre olóhùn, ọmọ ajẹ̀gbín yó, ọmọ ajẹ̀gbín jẹ̀karahun, ọmọ àfikàrahun fọ́rin mu. Ìbàdàn májàmájà tó fi kára wájú, èmi náà ni Laji Abbas. Ẹkùn ọkọ̀ òkè, ọkọ̀ àwọn alákatakítí ẹ̀sìn, ọkọ̀ àwọn onísùmọ̀mí, ọkọ̀ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ máa gbé bọ̀, oníbodè ń bẹ, ẹ tó kojú ẹ̀. Òbòrìnbòrìn dáná tàn sí jù, dáná tàn sí gbó, ìtàn wúwo ju ní lọ. Mo dúpẹ́ gidi gan ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ tún ń pè mí ní àná. Mo dúpẹ́. Mo rò pé àáfàá wa tó sọ̀rọ̀, ẹ̀bẹ̀ yẹn bá ń wò yẹn lókèrè, àbí tí ò mọ ìpìlẹ̀ èèyàn, tí ò sì mọ ibi tọ́rọ̀ bá, àbí tá a fẹ́ ṣe àbòsí fọ́rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a pè mí ní àná. Ní òní, ibòmíì la gbà yọ. N tó jẹ mọ́ ìtàn ni a gbé yẹ̀wò. Mo kí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lógún ọ̀fẹ́ o, Ìbà Gani Adams. Mo kí wọn. Ní àná ni wọ́n fi fọ́nrán yìí ṣọwọ́ sí mi. Lánàá ni wọ́n fi fọ́nrán yìí ṣọwọ́ sí mi. Ní àwa náà sì wò, á sì ṣe àlàyé ẹ̀ fún wa. Torí pé tọ́pọ̀lọpọ̀ nǹkan bá ń dàrú, ojúṣe tiwa ni láti ṣàlàyé bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, ká sì mú ẹ̀rí ẹ̀ wá. Ká mú ẹ̀rí ẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń bẹ, àì mọ̀ ìpìlẹ̀ rẹ̀. Àì mọ ìpìlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣùgbọ́n ibi táwa bá dé dúró làwa ó máa pè ní nǹkan. Àwa ńlá máa pè ní nǹkan. Torí náà, a tún wo fídíò. Nígbà bá wo fídíò, a wá ṣàlàyé bó ni ọ̀rọ̀ ṣe rí gangan ní pàtó. Torí ọ̀rọ̀ ìtàn Yorùbá, ìtàn wa ò dàrú, kò sì rújú. Àfẹni tí ò bá mọ ìtàn, iná ni. Pàápàá lásìkò tó ṣe pé ó gbẹgẹ́, tí àwọn ọ̀tá ìlọsíwájú, tí àbí ọ̀tá ìtàn, ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbé sùnmọ̀mí ìtàn láti fi ba ìtàn Yorùbá jẹ́. Torí ìdí èyí, ìtàn ó gbẹgẹ́ gidi gan. Ẹlẹ́ẹ̀kejì sì ni pé a mú ẹ̀rí wá. Èmi ò sọ pé kí ẹnikẹ́ni ó má sọ ìtàn, ṣùgbọ́n ẹ̀rí, mú ẹ̀rí wá kó yé àwọn tá a fẹ́ sọ ìtàn fún, kó yé wọn yékéyéké. Tá bá ti mú ẹ̀rí wá, kò sẹ́ni tí ó tako ẹ̀rí tó bá ti fojú hàn. Ṣùgbọ́n tẹ́rí bá jẹ́ fake náà, tó jẹ́ ayédèrú ẹ̀rí, èèyàn á máa tako. Ṣé wọ́n tó ti ń flag wa ni? Ṣé wọ́n ń flag wa ni báyìí? Téèyàn bá ti mú ẹ̀rí tó jẹ́ ojúlówó wá, kò sẹ́ni tí ó tako ẹ̀rí òdodo. Àmọ́ tí ẹ̀rí bá jẹ́ ayédèrú, èèyàn tún lè tako. Bákan náà, kó tó di pé a wọnú ìtàn, ká má gbàgbé nínú oṣù kẹta ọdún 2024 tá à ń dojúkọ yìí tá a fẹ́ mú yìí. Ó kù bí ọjọ́ 8 péré tí oṣù yìí ó parí. Ìwòyí ọjọ́ 9 òní, a ti wà nínú ọdún tuntun 2024, a ti wà nínú rẹ̀. Nínú oṣù kẹta la fẹ́ ṣe ètò kan tí ó mi gbogbo ilẹ̀ Yorùbá tìtìtì tá a pè ní pàtàkì ìtàn ọmọ Yorùbá. Pàtàkì ìtàn ọmọ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a ti ń bá wa dá sí i.
Àti ń dúpẹ́ lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ wa. Pẹ̀lú ògo Ọlọ́run, á kéde gbogbo bí ìlànà ó ṣe lọ, hall tá a lò, gbogbo ẹ̀ lá kéde fún wa. Àwa tá a bá tó fẹ́ dá sí, GTB Bank là ń lò, GTB Bank. Account number tá à ń lò náà láti pin sí ibẹ̀ yẹn. Òun náà ni 0725943605. GTB, GTB Bank, 0725943605. Laji Abbas náà ni a rí ń bẹ̀, láàrí ń bẹ̀. Ẹ wá jẹ́ ká wọ inú iṣẹ́ o, ẹ jẹ́ á wọ inú iṣẹ́, ẹ jẹ́ á wọ inú iṣẹ́, ẹ jẹ́ á wọ inú iṣẹ́, ẹ jẹ́ á wọ inú iṣẹ́.
Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí.
Oníbodè yín náà ni o, akíkanjú ọmọlúàbí. Ẹ oníbodè bòlèbòlè dáná tàn síjù, dáná tàn sígbó, ìtàn wúwo júrin lọ́ba ba ojú tó lé. Ṣé flagging ni àbí network? Ṣé flagging ni àbí network? Gbogbo network yìí náà rò kí ló dé o. Tó bá ṣe pé ẹ bá ń flag wa ni, ẹ jèbùrẹ́, wọ́n ti dé o. Ẹ mọ̀ pé ohun tí mo tẹ̀ wá sú mi lọ́rọ̀ mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé kò tiẹ̀ wá ṣe tí ì fẹ́ flag mọ́ báyìí. Gbogbo wọn ni wọ́n ti ń kóra wọn wá.
Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Ààrẹ òpìtàn Lájí Abbas. Oníbodè. Oníbodè ilẹ̀ Yorùbá. Oníbodè. Ọmọ ṣe àdúgbò.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin náà ẹ máa bá wa tẹ love, ẹ máa tẹ like, ẹ sì máa comment, ẹ sì máa bá wa pín ètò yìí. Torí pé ẹ ti mọ̀ yí pé wọ́n pọ̀, pé wọn ò fẹ́ kí òdodo ọ̀rọ̀ ó jáde. Wọn ò fẹ́ kí òdodo ọ̀rọ̀ ó jáde. Oníbodè ilẹ̀ Yorùbá yín náà ni.
Oníbodè. Mo fẹ́ kógun jalẹ̀ Yorùbá. Oníbodè. Ọpẹ́lọpẹ́.
Ẹ jẹ́ ká sáré wo fídíò yìí, ẹ jẹ́ á wo fídíò yìí ká wá bẹ̀rẹ̀ iṣẹ́ láti ibi fídíò yìí tí a fẹ́ wò. Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ iṣẹ́, láti bẹ̀rẹ̀ iṣẹ́ lówùúrọ̀ tòní.
Àwọn ẹlòmíì padà tó gbọ́ joyè yìí, wọ́n bá gbọ́ Ìbà Gani, wọ́n á ní wáyé kọ́lé ibà.
Mò ń bọ̀.
Ẹlòmíì
Mò ń bọ̀, ẹ má bínú.
Olórí ààrẹ bí ìyàwó ààrẹ, Àyìnbá náà ń pè wọ́n. Àwọn ẹlòmíì padà tó gbọ́ joyè yìí, wọ́n bá gbọ́ Ìbà Gani, wọ́n á ní.
Ẹ jẹ́ á gbọ́ ohun tí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, tí wọ́n sọ níbẹ̀ yẹn. Wọ́n ní pé bóyá kí n ṣe kíní báyìí, mo fẹ́ kó ṣe ká lè ríra wa gbádùn dáadáa. Wọ́n ní pé ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò wípé Ayinba là ń pè. Ìyàwó Kakanfò, Ayinba ni à ń pè ìyàwó Kakanfò. À ń pè ní Ayinba ni à ń pè ìyàwó Kakanfò, Ayinba. Wọ́n wá fẹ́ ṣàlàyé ibà fún wa. Nígbà táwọn joyè táwọn láwọn Ìbà Gani Adams, wọ́n fẹ́ ṣàlàyé fún wa.
Wáyé kọ́lé ibà. Ẹlòmíì ní àwọn máa ń gbé ìtàrí olórí ààrẹ bí ìyàwó ààrẹ, Àyìnbá náà ń pè wọ́n.
Ìyàwó ààrẹ.
Àwọn ẹlòmíì padà tó gbọ́ joyè yìí, wọ́n bá gbọ́ Ìbà Gani, wọ́n á ní wáyé kọ́lé ibà. Ẹlòmíì ní àwọn máa ń gbé ìtàrí ẹ̀rọ kí ló ṣé wọn rí staff of office tó gbélé mi lọ́wọ́ nígbà tí mo joyè? Ṣé wọn rí adé ìdìkókó, adé ọba jagunjagun lẹ̀ Yorùbá ni? Àkí ló ń pè ní ibà? Olórí ogun ìlú kankan, balógun ni.
Olórí ogun balógun.
Ibà mí ni Ibà lójú ogun. Ibà lójú ogun. Ibà lójú ogun. Ẹni tó jẹ́ bàbá wọn lójú ogun. Ẹ̀yin ò bá Ọ̀yọ́ dìbò gan. Tó bá ẹni tó bá dọ́gbọ́n lọ sí pèmí, tó bá gbọ́ pọ̀ táwọn àgbààgbà yòó ń gbé jáde, ibà lójú ogun ló ń jẹ́ ibà.
Táwa ní ibà.
Title ogun ni, olórí ogun ni, kì í ṣe title ọba. Ọba ba lórí ìlú lọ́ba. Ibà lórí ogun òun ni ibà.
It's only a warrior tó jẹ́ ààrẹ ló lè jẹ́ ibà. Ẹ̀rẹ̀ rí pé Yorùbá ṣọ́ọ̀tì yẹn.
Ààrẹ Ọ̀nà Kakanfò, irọ́ lẹ pa. Ni mo máa ń sọ pé ká máa ṣọ́ra pẹ̀lú tẹ̀tà bá pa tá dẹ̀ máa fi ba ìtàn jẹ́. Only warrior tó lè jẹ́ ibà òní Kakanfò. Ẹ jẹ́ àtúbẹ̀ yẹn gbọ́. Ẹ rí i pé bẹ́ẹ̀ sáà sì fẹ́ fa ní àlàyé nípa ọ̀rọ̀ ibà.
Title ogun ni, olórí ogun ni, kì í ṣe title ọba. Ọba ba lórí ìlú ńlọba. Ibà lórí ogun òun ni ibà. It's only a warrior tó jẹ́ ààrẹ ló lè jẹ́ ibà. Ẹ̀rẹ̀ rí pé Yorùbá ṣọ́ọ̀tì.
Ṣe rí tí mo bá ń sọ̀rọ̀, torí táàrẹ Ọ̀nà Kakanfò bá gbọ́ ohun tá a tó fẹ́ sọ báyìí, kò ní í gbọ́ pẹ̀lú wípé tí òun ò mọ̀ láàrin òpìtàn fẹ́ ṣàlàyé fún un. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba àtàwọn èèyàn míì tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á pè wá bóò lè ṣe rí tá a bá máa sọ, táwa náà ò bá mẹ́já ṣèwádìí, á tún ṣèwádìí lé lórí, kí wá sí nǹkan tó tiẹ̀ wá yanjú. Ààrẹ Ọ̀nà Kakanfò bẹ́ẹ̀ lórí pé ìyàwó ààrẹ Ayinba la máa ń pè wọ́n. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún wa pé ibà o, oyè ogun ni ibà, ọba o. Kakanfò ibà yìí ṣe ọba, kì í ṣe ọba o, ṣùgbọ́n ibà lójú ogun ni, ibà lójú ogun ni, pé oyè ogun ni, ibà lójú ogun. Ṣé ẹ tún flag? Ẹ mọ́ flag wọ, ẹ jáwọn aráàlú gbádùn wa, ẹ jáwọn aráàlú.
Oníbòde o. Oníbòde. Ààrẹ Lájí Abbas.
Wọ́n ti ń flag.
Ìtàn ilẹ̀ Yorùbá.
Wọ́n flag ní, ẹ má bínú.
Òjòògùn ìtàn ọjà wa o. Oníbòde. Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí. Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú òdù.
Ẹ má bínú, wọ́n flag ni. Ẹ máa bá wa tẹ love, like and share pé ibà lójú ogun ni, pé ẹnìkan ṣoṣo tó lè jẹ́ ibà òun náà ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Irọ́ ni, irọ́ pátápátá yẹnyẹn tí ò sẹ́rìí fún un. Ẹnìkan ṣoṣo tó lè jẹ́ ibà òun làárẹ̀ Ọ̀nà Kakanfò. Ibo wa ni ká ti gbé? Á gbé ibi tá a ti ń gbé ọ̀rọ̀, á lọ wù tí egbòtegbò. Ṣe rí ìṣòro tá a máa ń ní ni wípé kó tó di pé ọ̀rọ̀ OPC ò sí OPC ṣẹlẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò wa tòní wọn ò mọ kankan nípa ìtàn ilẹ̀ Yorùbá àti àṣà, pàápàá Yorùbá Ọ̀yọ́. Wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìbáṣepọ̀ tó tiẹ̀ jẹ́ mọ́ rárá, tó súnmọ́ rárá. Ìdí nu, ẹ wo ọdún tí mo ti ń ṣèwádìí nípa àwọn ìtàn ilẹ̀ Èkìtì tí ì tí ì gbé tàn ilẹ̀ Èkìtì kankan jáde, torí ó kẹnu. Nǹkan ọ̀rá mẹ́nubà fẹ́rẹ́, nǹkan lọ bí fẹ́rẹ́, ó kẹnu gan, ó sì jinú. Nígbà tó kẹnu tó tún wá jinú. Ibà Ọ̀ṣọ̀run, Basọ̀run tàbí ibà, oyè ni, táìtù ni nínú kápítà ilẹ̀ Yorùbá tá à ń pè ní Ọ̀yọ́. Oyè ni, táìtù ni nínú kápítà ilẹ̀ Yorùbá tá à ń pè ní Ọ̀yọ́. Ìlà tí ń jẹ oyè Ìbà Ọ̀ṣọ̀run. Tá a bá wá pàrọ̀ jẹ, tá a bá yọ í iwájú rẹ̀ kúrò, Ìbà Ọ̀ṣọ̀run, tá a bá yọ í iwájú ẹ̀ kúrò, yóò di Basọ̀run. Tá a bá tó wá yọ ibà kúrò, á dá Ọ̀ṣọ̀run pè. Tá a bá wá pe Ọ̀ṣọ̀run, a lè pè ní ibà. Ó ní Ibà Ọ̀ṣọ̀run, ó ní Basọ̀run, ó ní ibà. Tẹ́ bá lọ wo, ẹ̀ẹ̀mejì la jẹ́ oyè, ẹ̀ẹ̀mẹ́ta la jẹ́ síbàdàn. Olúyọ̀lé, àpò Olúyọ̀lé ní ba alẹ́, àpè ní Basọ̀run tààrà. Àmọ́ sọ pé Basọ̀run Olúyọ̀lé, Ìbà Olúyọ̀lé là ń pe Olúyọ̀lé. Ẹ lọ wo gbónú ìwé ìtàn. Ìbà Olúyọ̀lé, Ìbà Olúyọ̀lé là ń pe Olúyọ̀lé. Ògúnmọ́lá jẹ́, a pè Ògúnmọ́lá ní Ìbà Ògúnmọ́lá, à ń pe Ògúnmọ́lá ní Basọ̀run Ògúnmọ́lá, Basọ̀run Ògúnmọ́lá. Ìfẹ́ ká wò ó, kí nìdí? Bí wọ́n bá ṣe jẹ́ tẹ̀léra wọn, kó má bàa dàpọ̀, káwọn èèyàn ó sì lè mọ̀ wípé ẹni tá à ń pè ní Ibà o, òun náà ní jẹ́ Basọ̀run. Àpèjá orúkọ rẹ̀ Ibà Ọ̀ṣọ̀run. Àkékúrú bó kọ́ ṣe wá gangan, Ibà òní. Iṣẹ́ tí ń ṣe, oyè rẹ̀ Ọ̀ṣọ̀run. Oyè rẹ̀ Ọ̀ṣọ̀run, iṣẹ́ tí ń ṣe Ibà. Ìyàtọ̀ sì ń bẹ láàrin òun àti ọba. Ó súnmọ́ra wọn púpọ̀. Ibà, ọba, ó súnmọ́ra wọn púpọ̀. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò wá sọ yìí pé kò sẹ́ni méjì tí wọ́n fi orúkọ oyè yìí pè bí èsì Kakanfò, Ibà Olúyọ̀lé kọ́. Ọmọ Olúkúoyè ni bàbá tó bí Olúyọ̀lé. Táwa ni bàbá tó bí Olúkúoyè náà ni Basọ̀run alágbára ní Yàmbá. Ojúlówó ọmọ Basọ̀run ni. Òun ló sì jẹ́ Basọ̀run fáláàfin Àtìbà. Ìgbà tó tó kú la tó fi gbé ńlá jẹ́. Kìí ṣe pé ó dù ú, kìí ṣe pé ó bẹ̀bẹ̀ fún, kìí ṣe pé ó dìrẹ́bẹ̀ fún, oyè ìran rẹ̀ ní. Tó jẹ́ ní ọdún 1838, torí baálẹ̀ ló gbé lọ ogun Elédùwẹ̀, ogun Aláàfin Olúewu. Baálẹ̀ ló gbé lọ ní nǹkan bí ọdún 1835 tọ́jà fi jẹ Aláàfin Olúewu. Wọ́n padà, baálẹ̀ náà ló wà títí di ọdún 1838 tí Àtìbà Adéwìnbí Abíọ́dún tó fi wá jẹ Aláàfin. Wọ́n sì ti nípàdé, wọ́n ti ṣàtìlẹ́yìn fún. Ṣùgbọ́n kinní kan ntí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń bi ìtàn ni wípé Kúrúnmí làwọn èèyàn ń wò. Kìí ṣe wípé bẹ́ẹ̀ ni Kakanfò lágbára tó. Kúrúnmí ti lágbára kó tó joyè ní. Torí gbà yẹn ìlú ti dàrú, wọn ò bọ̀wọ̀ fàṣẹ ọba mọ́, òǹkálukú ti ń ṣe tó wù ú. Á kàn lọ jálùlú kan, á kó wọn lẹ́rú, á ṣe gbogbo ìlú táwọn Kúrúnmí gan wà, àwọn Ẹ̀gbá wọn ní Ìjàyè ni. Ẹ má bá wa tẹ lọ́ọ̀fù, ò fẹ́ ká gbádùn prógámù tòní báyìí. Nẹ́tíwọ̀kì bíi mẹ́ta la dẹ̀ ń lò.
Wọ́n ní Mẹ́kà ló ti wá.
Ẹ máa tẹ lọ́ọ̀fẹ́, máa tẹ like. Tá a sọ pé kára Starlink wa náà nìyẹn, á ti bọ́ ní gbogbo eléyìí. Kúrúnmí àwọn náà ti gba ìlú, bí àwọn Ìbàdàn náà ti gba ìlú. Wọn kálukú ò bọ̀wọ̀ fún òfin, ìlànà ti dàrú. Gbogbo àwọn tọ́jà lágbára, àwọn aláṣẹ, àwọn ọmọ ọlá, kò sẹ́ni tí ń bọ̀wọ̀ fófin, òun kálukú kan ṣe tó wù ú. Kúrúnmí ti wà well established rẹ̀ láti Ìjàyè lọ dé gbogbo ilẹ̀ Ìbàràpá. Kúrúnmí ń terrorize wọn bẹ̀, ó ń gbé sùmọ̀mí, ó ń gbàlú lọ, ó ń tẹ̀ wọ́n lórí ibà. Ó ti wà powerful kó tó di pé ó joyè Kakanfò. But mind you, ọmọ ẹ̀ṣọ́ ni, ọmọ ìlú Ìkòyí ni Kúrúnmí. Kìí ṣe Ìkòyí tìpínlẹ̀ Ọ̀ṣun o. Ìkòyí náà ni Ìkòyí tó wà tẹ́ bá ti dÓgbómọ̀ṣọ́, ẹ sọ pé ń lọ sí Ìkòyí, tá a tó lè lọ gbọ̀nà ẹbẹ̀ lọ́jọ́ náà Ọ̀yọ́ padà. Ṣùgbọ́n Òkò la bí sí, ìlú Òkò la bí sí. Nígbà wàhálà àwọn Fúlàní dé, òun ti pilẹ̀ kọ́kọ́ padà sí Ìkòyí káwọn àwọn bàbá, àwọn ẹ̀gbọ́n rẹ̀, gbogbo wọn náà tó lọ sábà. Nígbà wàhálà pọ̀ táwọn Fúlàní ń dà wọ́n láàmú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá sùmọ̀mí wọn lọ títí títí tí wọ́n fi dé Jáyè. Òun ti di alágbára. Ìwà ti jẹ́ alágbára. Kì í ṣe pé gbà tí Kúrúnmí di Kakanfò ló tó di alágbára. Irọ́ o, irọ́ o. Kúrúnmí ló wá gba Ìbàdàn lẹ̀ lógun Gbanámú. Mọ́yẹ̀ Okùn Adé oníbàálẹ̀ Ìbàdàn àkọ́kọ́ tòní.
Òun ló wá gbógun ti Ìbàdàn. Kúrúnmí náà ń bẹ ní Baálẹ̀ Ìjàyè ni ló fi wá gbáńjọ́ náà. Ọjọ́ Jàkúta tá à ń pè lọ́jọ́ Ẹtì, tá tó máa ń pè lọ́jọ́ Jímọ̀ Friday ni wọ́n jagun tí wọ́n ṣẹ́gun. Wọ́n ṣẹ́gun tán, wọ́n pa Mọ́yẹ̀ oko Adésógun Gbanámú. Àṣẹ ìlú bọ́ sọ́wọ́ Olúyẹdùn ọmọ Àfọ̀njá tí ń ṣe Kàkàǹfò, tí ń ṣe Kàkàǹfò ní Ìlọrin. Ẹ lọ wo gbogbo òtàn pátápátá yányán, wọn ò pé Kàkàǹfò kankan ní ibà rí. Ṣùgbọ́n èyí sọ pé wọn èyí ṣe ibà. Ẹ máa wá gbọ́ o, gbogbo àwọn Kàkàǹfò, wọn ò lè pé Kàkàǹfò kankan ní ibà. Wọn ò pé Kàkàǹfò kankan ní ibà rí. Ẹmbásì lòun rí ẹ̀rí rẹ̀ nínú ìtàn kan o, àbákọọ́lẹ̀ kan tó ti pẹ́, àbí nínú ìwé Reverend Samuel Johnson ni o, tá a pe Ààrẹ Ọ̀nà Kakanfò ní ibà, kó jáde kó wá sọ. Ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ pera rẹ̀ níbà gẹ́gẹ́ bí Kakanfò náà ní Ibà Gani Adams. Lóòótọ́ Kakanfò ni, àmọ́ kìí ṣe ibà. Tẹ́ bá fẹ́ gbódòdó ọ̀rọ̀, kìí ṣe ibà torí èé ṣe ẹ̀ṣọ́. Àwọn ẹ̀ṣọ́ ni wọ́n máa ń pè ní ibà. Àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ṣọ́ ni wọ́n ń pè ní ibà. Àfi tí Ààrẹ Ọ̀nà Kakanfò wa tòní bá ti lè prúfù ẹ̀ ibi tó ti tan mọ́ ẹ̀ṣọ́ nínú àwọn ẹ̀ṣọ́ èèwo 70 sáwọn àgbà 16 ni, àbá àwọn tó tẹ̀lé wọn 54. Ìlànà ń bẹ nílẹ̀ Yorùbá, ìlànà ń bẹ nílẹ̀ Yorùbá. Lóòótọ́ àwọn ẹ̀ṣọ́ la máa ń tún pè ní ibà. Kí nìdí tá a sì máa fi pa àwọn ẹ̀ṣọ́ ní ibà? Á gbọ́. Ṣùgbọ́n káàrẹ́ ọ wá jáde kó wá sọ yí pé a Kàkàǹfò nìkan ni wọ́n máa ń pè ní ibà, irọ́ o. Tèmi sì jẹ́ ọmọ Ibà Olúyọ̀lé, tí mo sì jẹ́ ọmọ Ìbàdàn, tí gbogbo èèyàn sì mọ̀ pé bàbá mi Ibà Olúyọ̀lé ní í jẹ́, tóun sì ní Báṣọ̀run ilẹ̀ Yorùbá, ó ní igbákejì Aláàfin Àtìbà, òun ló lórí àwọn Ọ̀yọ́ Mèsì. Ń wàá dákẹ́, tí mo sì já àárín òpìtàn ilẹ̀ Ìbàdàn, tí mo sì jó níbodè ilẹ̀ Yorùbá, ń wàá dákẹ́. Tí n bá dákẹ́, mo ṣàbùsí fún tànú. Ibà Olúyọ̀lé Báṣọ̀run ní gangan tó ní táìtù Ibà Báṣọ̀run ni. Ẹ lọ wo gbogbo ìwádìí, ẹni tó ní táìtù Ibà, oyè Ibà, táìtù Báṣọ̀run Ọ̀yọ́ ni, torí pé àpèjá rẹ̀ ní Ibà Ọ̀ṣọ̀run. Tá a bá pààrọ̀ jẹ, tá a yọ i iwájú kúò, yóò di Báṣọ̀run. Tá a bá fẹ́ dá pè Ibà, oyè gangan fúnra rẹ̀ Ibà ló dá dúró. Á ní ọba, á sì ní ibà. Tẹ́ bá lọ wọ àwọn ìlú míì nílẹ̀ Yorùbá, sẹ́rí kìíní kan tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ ni wípé téèyàn bá ń wo ẹ̀gbẹ́ ojú kan, kí ẹ bá ń bi bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá léèrè o, ọba Kìṣí, kí ni wọ́n ń pè o? Kí ni wọ́n ń pè? Kò sáwọn ọba ìlú nílẹ̀ Yorùbá tá à ń pè ní ibà. A sì ń ní àwọn olóyè àgbà ìlú ibà, a sì ń ní àwọn olóyè àgbà ìlú tá à ń pè ní Basọ̀run, àwọn náà ní ibà. Irú bàbá mi olóyè Ọláìtàn David, ibà ti Ìpàpó ni, ó ní Basọ̀run ìlú Ìpàpó. Ìlú Ìpàpó yìí ó sì ní í ṣe pẹ̀lú Aláàfin Ṣàngó lókè Ògùn. Tẹ́ bá ti kọjá Àsẹ́yìn náà lẹ́ẹ̀kan lù náà, bá ti kọjá Àsẹ́yìn lẹ́ẹ̀kan. Ibà Basọ̀run olórí àwọn Ọ̀yọ́mèsì ní jẹ́ ibà, òun ló ní táìtù ibà. Ìbámọ̀ ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ ni wípé kò sẹ́lòmíì tá à ń pè ní ibà bí ó ṣe Kakanfò ní ìlú mi tí bàbá tèmi sì jẹ́ ibà tó ṣe pé òun ní Basọ̀run ilẹ̀ Yorùbá. Ẹja tún gbọ́, ẹja tún gbọ́, ẹja tún gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ẹ̀sẹ̀ wọlé wọn ò ní mọ ibi tá a ti ń bọ̀rọ̀ bọ̀, àìmí sì fẹ́ kọ́rọ̀ ó dàrú. Ẹja tún gbọ́.
Olórí ààrẹ bí ìyàwó ààrẹ, Àyìnbá náà ń pè wọ́n.
Ìyàwó ààrẹ Àyìnbá, mò ń bọ̀ lórí ṣàjà
Àwọn ẹlòmíì padà tó kọ́kọ́ joyè yìí, wọ́n bá gbọ́ Ìbà Gani, wọ́n á ní wáyé kọ́lé Ìbà.
Gbé ìtarí ẹ̀rọ kí ló ṣé wọn ò rí staff of office tó gbélé mi lọ́wọ́ nígbà tí mo joyè? Ṣé wọn ò rí adé ìdìkókó?
Ẹ jẹ́ fi bẹ́ẹ̀ ńlẹ̀.
Adé ọba jagunjagun lẹ̀ Àkí ló ń pè ní ibà?
Ẹ jẹ́ fi bẹ́ẹ̀ yẹn lẹ̀.
Olórí ogun ìlú kankan, balógun ni.
Lórí ogun.
Ibà míì ní ibà lójú ogun.
Ibà lójú.
Ibà lójú ogun.
Olórí ogun ìlú kọ̀ọ̀kan, balógun ni.
Ibà lójú ogun.
Ibà lójú ogun.
Ẹni tó jẹ́ bàbá wọn lójú ogun.
Ẹni tó jẹ́ bàbá wọn lójú ogun.
Ẹ̀yin ò bá Ọ̀yọ́ dìbò gan.
Àwa náà mọ̀.
Tó bá ẹni tó bá dọ́gbọ́n lọ sí pèmí, tó bá gbọ́ nǹkan táwọn àgbààgbà yòó ń gbé jáde, ibà lójú ogun ló ń jẹ́ ibà. Title ogun ni, olórí ogun ni, kì í ṣe title ọba. Ọba ba lórí ìlú ńlọba.
Ẹ̀yin náà ti gbà pé ẹ̀ ju àwọn ọba kankan lọ mọ́.
Ibà Ibà lórí ogun òun ni ibà.
Ibà lórí ogun.
It's only a warrior tó jẹ́ ààrẹ ló lè jẹ́ ibà.
Ó lè wọlé.
Ẹ̀rẹ̀ rí pé Yorùbá ṣọ́ọ̀tì yẹn, gbogbo lórí ogun, ipò olórí ogun lẹ́yìn.
Mọ̀ ń bọ̀, ẹ̀já tó bẹ̀ ń gbọ́. Mo fẹ́ ká tó bẹ̀ ń gbọ́.
Lórí ìlú ńlọba. Ibà lórí ogun òun ni ibà. It's only a warrior tó jẹ́ ààrẹ ló lè jẹ́ ibà.
Ṣẹ́gbọ́n.
Ẹ̀rẹ̀ rí pé Yorùbá ṣọ́ọ̀tì.
So Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ dó lórí pé warrior kan, jagojago kan tó lè jẹ́ ibà òun ni Kakanfò. Irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Wọn ò sọ fún yín lọ́yọ̀ọ́ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó sọ fún yín lọ́yọ̀ọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ni ẹ fẹ́ máa dọ́gbọ́n sí ìtàn fúnra yín. Tó ta bá tún wí ní ìsìnlẹ̀ tó jáde lẹ́ẹ̀mọ́ halẹ̀ kú mọ́ wa, àwọn ó sì máa sọ ìtàn fún yín. A ní rí yín fín toró lóyè ìjọ ni wá. Oyè tèmi sì tún ti wá di méjì. Bí mo ṣe ń jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ẹni mò ń jẹ́ oníbodè ilẹ̀ Yorùbá. Ojúlówó ọmọ Aláàfin Ọ̀yọ́ ló fún mi ní oníbodè ilẹ̀ Yorùbá. Á sì wúyè rẹ, ẹ fọkànbalẹ̀ o.
Oníbodè ló jẹ́ ká mọ̀ o. Ó Rárá.
Wọ́n ti flag wa ni.
Olójúlówó ìtàn ní ẹ máa sọ.
Wọ́n flag wa. Ibà, gbogbo àwọn ẹ̀ṣọ́ là ń pè ní ibà. Àwọn ẹ̀ṣọ́, gbogbo ẹ bá ti jẹ́ ẹ̀ṣọ́ la lè pè ní ibà. Ẹ̀ṣọ́ ọmọ ẹ̀ṣọ́. Kí ló dé tá a sì fi ń pe àwọn ẹ̀ṣọ́ ní ibà? A sọ fún ayé pé Basọ̀run gangan ní jẹ́ ibà. Basọ̀run Ọ̀yọ́ gangan ní jẹ́ ibà. Ẹ rí i pé fàpèjúwe lónìí, tá a bá jẹ balógun bì kan, ẹ wà àwọn ọmọ ààrẹ Látòsà, ààrẹ, ààrẹ, ààrẹ là ń pe gbogbo wọn torí oyè tí bàbá wọn ti jẹ, torí oyè tí bàbá wọn ti jẹ. Sẹ́rí Kakanfò fúnra rẹ̀ kò tó bẹ́ẹ̀. Wọn ò tí ì bí Kakanfò náà dá, wọn ò tí ì jẹ́ Kakanfò ńlẹ̀ Yorùbá tí ó wojú Basọ̀run Ọ̀yọ́. Ṣé ẹ gbọ́ mi yé? Ẹja tó ẹjẹ tó wí. Wọn èè jẹ́ Kakanfò ńlẹ̀ Yorùbá, wọn èè bí Kakanfò náà dá tí ó wojú Basọ̀run Ọ̀yọ́. Aláàfin ò sí lórí ìtẹ́ báyìí. Ta ló ń delé? Ta ló ń pa? Ta ní ṣàkóso Ọ̀yọ́? Basọ̀run ni. Àwọn wàá wo ìdíbìrì tábìrì ni pé nígbà tí Aláàfin gbéṣẹ̀, kí ló dé tí wọn ò ránṣẹ́ sí Kakanfò? Torí pé onípele kẹta lòun wà, third class citizen. Sẹ́rí kìíní kan bẹ tí ò yá wọ èèyàn? Sẹ́rí àwọn ẹ̀ṣọ́ àti àwọn ìlàrí, the same categories jọ ni wọ́n. Bí àwọn ẹ̀ṣọ́ ṣe lóko làwọn ìlàrí lóko o. Táwọn ìlàrí tún wá gbé pẹ́ẹ́lí, olórí àwọn ìlàrí tún ju Kakanfò lọ o. Ah! Ìtàn pọ̀, ìtàn ni ó jẹ́ o, ìtàn ni ó jẹ́ o, ìbá ṣe bí ọlọ́ba, ìtàn ni ó jẹ́ o. Ṣẹ́wárí Kakanfò, bá a ṣe ń wò tó kàǹkà tó bù áyà, òun náà ní bàbá oyè lọ́yọ̀ọ́. Ẹ tó gbọ́ ẹ tẹ́ ẹ̀ gbọ́ nínú Kakanfò, bó ṣe kàǹkà tó bù áyà tó ṣe pé Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní bàbá oyè lọ́yọ̀ọ́ tí ó kọ́kọ́ lọ wá orí fún. Ẹ wàá mọ̀ bí wípé Basọ̀run, Basọ̀run tó kọ́ olóyè tí mo tún ń wí, ó tún lò sí Basọ̀run nínú àwọn Ọ̀yọ́ Mèsì méje tá a ní.
Akínikú ìní bàbá ogun Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn sọ̀rọ̀ pẹ̀bí kò yẹ kí wọ́n sọ yún fún wọn pé gbogbo ìlànà tí wọ́n bá ṣe àyàn ọmọ òye tí wọ́n jẹ́ Kakanfò ní o, á lọ mú bàbá Ṣọ̀ún ní o, ó ní kò lè kù fìrì pé mo fẹ́ lọ rí Basọ̀run. Tó bá wọ̀lú ẹni tí ó lọ bá nù oní ọ̀wà ránṣẹ́ sí Basọ̀run pé tó Ààrẹ Ọ̀nà Kakanfò ti dé o, wọ́n fẹ́ wá rí yín o, ṣé kí wọ́n máa bọ̀? Ẹni kó ṣe sùúrù náà, mò ń ṣe ètò kan lọ́wọ́, iye ìgbà tó bá fi dá dúró ni. Kò tún ní lọ rá láàfin o. Sẹ́wọ̀n bá láàfin ló fi jẹ́? Kí lójú rí bẹ́ẹ̀? Olórí ogun, olórí ogun pátápátá, kọ̀mándà pátápátá yẹ́nyẹ́ ìní Ìbà Ọ̀ṣọ̀run, Ìbà Basọ̀run Ọ̀yọ́, olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. Ẹnìkan tó sílẹ̀ ọ̀rẹ́ aláàfin, torí nígbà táwọn ń sọ lọ, wọn láwọn ọba wọn èé jagun ọba ní ọ̀rọ̀ o, ìrọ̀ oyè ogun ló yẹ ọba, oyè ogun ló yẹ ibà, ìdí ò yáwọn èèyàn nu. Ní ibòmíì á lò ní ọbalógun, ní ibòmíì á lò ní ìbalógun. Ṣé ẹ ti gbọ́ mi yé? Á lò ní ọbalógun, balógun, ìbalógun, balógun. Ìmúra àwọn méjèèjì sì ń yàtọ̀. Ah, flagging lélẹ́yìn ní àbí network?
Ẹ má ṣe pa lọ́mọ o. Oníbòde. Ìtàn yàtọ̀ sáròsọ. Oníbòde. Gbogbo ọba ló ń dúpẹ́.
Flagging ní àbí network?
Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o. Oníbòde. Pé lásìkò tiwa. Oníbòde.
Ẹ àmọ́ bóyá wọ́n flag wa ni o, bóyá network dẹ̀ ni. A rí ń bò míì, á pè ní ọbalógun, balógun. Níbòmíì á rí ń bò míì, á pè ní ìbalógun, balógun. Ọba ní lẹ́yìn Aláàfin tó náà tó yàn àwọn olóyè rẹpẹtẹ, ó ní balógun tó náà tó yàn. Bẹ́ẹ̀ náà ni Basọ̀run náà tó ní balógun. Kí lójó rí bẹ́ẹ̀? Aláàfin ó ní adé, àwọn ní ìyá adé. Àwọn ọba tó jójúlówó ọba ilẹ̀ Yorùbá, wọ́n ní ìyá adé. Àwọn ìyá adé wá póríṣiríṣi. Aláàfin ó lè lo èjìgbà ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ tó pé iyùn rẹ̀ àkún ni o, bùtú ni o, yóò kan orúnkún. Tó bá lò yóò kan orúnkún. Olóyè kankan ò gbọ́dọ̀ dán wò. Ìlẹ̀kẹ̀ àwọn olóyè ò gbọ́dọ̀ kọjá odò abẹ́ wọn. Tó bá kọjá àdodo sódò abẹ́, tẹnìkan tí ó tún wá lò ó tí ó fara pẹ́ iná ẹ̀ ní Ibà Ọ̀ṣọ̀run, Ibà Basọ̀run Ọ̀yọ́. Kákàǹfò lè lò kò tiẹ̀ yóò lò, baálé ó lò, baálé ó lò ní tí Aláàfin bá lò, òun ó lò. Òun wá ní adé òjijì kó tí Kàkàǹfò ń dé yìí. Wọ́n Kàkàǹfò ní kẹ́kọ́ ní dé, gbogbo àwọn ẹ̀ṣọ́ ni wọ́n ń dé akoro. La fi máa ń sọ pé alákoro kan kì í sá ogun. Fìlà ogun ni. Bí ìgbà gbogbo táwọn báwọn òyìnbó ń ṣe, táwọn sójà ń dé fìlà, fìlà tá a bá ti rí, a ti gbàgbà fìlà ọlọ́pàá lélẹ̀, fìlà army ni, fìlà navy ni, fìlà air force ni, fìlà civil defence ni, fìlà road safety ni, fìlà boy scout ni, fìlà man o war ni, gbogbo ẹ̀ bámbámbámbám a ti mọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé gbogbo àwọn ológun wa ló ní fìlà tá à ń dé, tó fi wá dórí àmìjìgì. Àmìjìgì wá ṣe pé ọba lè dé, àrẹ̀mọ ọba máa dé, àrẹ̀mọ ọba náà máa ń ládé o, ó ládé tiẹ̀ tó ń dé o, àmọ́ kì í so nílẹ̀kẹ̀. Báṣọ̀run náà wá ní adé tiẹ̀ tí ń dé, ó sì láwọn kọ́bì tí a bí ta láàfin, ṣùgbọ́n kò ní pọ̀ tó ta láàfin. Lẹ́yìn Aláàfin kò sí olóyè kan tó tó bẹ́ẹ̀ tí ó tún ní ìlàrí. Àwọn ọba ní máa ń nílàrí, láwọn ọba àṣẹ̀ǹbáyé, Ọlọ́fà ní, àwọn Olúgbọ́n ní, àwọn Àrẹ̀sà ní, àwọn ọba Olúòjé ní, àwọn máa ń ní ìlàrí, ìlàrí, ìlàrí láwọn ọba àṣẹ̀ǹbáyé. Ẹnìkan olóyè kan tó tún lè ní ìlàrí iná wá ní Báṣọ̀run.
Ó ní Basọ̀run, òun náà ó ní ìlàrí, ṣùgbọ́n kò wá ní pọ̀ tó ta Aláàfin. Ìlàrí Aláàfin gbà míì, wọ́n á máa wọ 5,000. Wọ́n ètò ìlàrí ni o, tọ́ra àwọn Aláàfin máa ń rán lọ oríṣiríṣi nǹkan ètò ìlú. Báwo mo ṣe lè pè é? Bẹ́ẹ̀ pé wọ́n ní special adviser, ó lọ. Bẹ́ẹ̀ pé wọ́n ní commissioner, ó lọ. Wọ́n sáà ní wọ́n bám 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 bám. Aláàfin ní wàá máa kó ìlàrí fún Báṣọ̀run. Ẹnu ìyàtọ̀ nu Báṣọ̀run ò lè dá ní pẹ̀tọ́, èmi náà ní kú lẹ́nu ń bẹ̀, jẹ́ ń dá ìlàrí ní. Aláàfin ní ọ̀wà kó wọn jọ fún un. Ó lè jẹ́ 300, 300, ó lè jẹ́ 500, 500, àmọ́ kò ní tó ta Aláàfin rárá. Báṣọ̀run là ń pè ní Ibà Ọ̀ṣọ̀run ni là ń pè ní Ibà, ni là ń pè ní Ibà. Ìdínú nígbà tá a ṣe ìpàdé ní ọdún 1838, lẹ́yìn ìgbà tí Olúyọ̀lé jẹ Ibà Ọ̀ṣọ̀run tán, la wá fi pè ní Ibà tí Kúrúnmí jẹ Kakanfò. Ẹ wá já àwọn ìlú, àwa ti ṣe léèwọ̀ o. Ní ọdún 1838 la wá ẹsẹ̀ ṣe léèwọ̀. Ẹ̀yin ọba, ẹ má lo ogun mọ́, torí pé Aláàfin Olúewu tó lo ogun, tó bógun lọ, táwọn Ìlọrin pa lógun, ńlọ́fàá tí Ọ̀yọ́ ilé fi tú ogun kọ́ ló tú Ọ̀yọ́ ilé. Apáláàfin bẹ́ẹ̀ lù ní ààrẹ ni lọ débá ẹni tá a fẹ́ débá náà ni ló ti kú. Tó lórí ogun bá ti kú, ogun ti fọ́. Nígbà táwọn èèyàn ní kí n máa sá lọ nígbà wọ́n sàn tírẹ́tì mi múna èèwọ̀. Nígbà oníbodè bá ti kú, àbò oníbodè bá ti sá lọ, ogun ti fọ́ nù. Àìrọ́ o. Ó sì wá tẹ́ akọni lọ́rùn, torí pé ikú ogun ní pa kíkanjú. Bẹ́ẹ̀ sì ni kì í ṣe lọ́wọ́ àwọn eléyìí lásìkò tó ṣe báwa là ń bẹ́ ń jọba. Ó ṣe wọ̀, àṣà ò lè wọlé gbé wúrẹ́. Ẹ má lo ogun mẹ́rin ọba. Àwọn ìlú, yálà ìlú tá a ti ń lo baálẹ̀ àbí ìlú tá a ti ń lo ọba, ìwọ Basọ̀run, nígbà tá Aláàfin tí máa ń lo ogun ò ti lo ogun mọ́, Aláàfin lọ lórí ogun káfàtà, ó lè lo ogun, ó lè ní Basọ̀run ó lọ. Gbogbo Aláàfin máa ń lo ogun. Orí Aláàfin Àtìbà ńlá ti parẹ́ pé káláàfin ọmọ lo ogun mọ́. Kìí sì sáláàfin kan ló kú sógun. Aláàfin tó bá ogun lọ́lé ní mẹ́rin tí ń sọ̀tàn wọn fún wọn jọ́ tí n bá fẹ́ sọ. Torí náà, táláàfin ọba ti lo ogun mọ́, àṣẹ ogun ó bọ́ sọ́wọ́ ọba Ṣọ̀run. Àṣẹ ogun ó bọ́ sọ́wọ́ ọba Ṣọ̀run. Wàhálà bá wá dé. Àṣẹ ogun lẹ Yorùbá ó ti bọ́ sọ́wọ́ ọba Ṣọ̀run. Ibà tá a sì wá jẹ Ibà Olúyọ̀lé, ìlú Ìbàdàn ló ń wà, ó sì ní baálẹ̀ Ìbàdàn. Ìlú Ìbàdàn ló wà, ó ní baálẹ̀ Ìbàdàn. Báṣọ̀run sì gbọ́dọ̀ wà nílùú Ọ̀yọ́, tó lóun ní gbákejì Aláàfin, ó sì tún lọ lórí ogun. Síníọ̀ rẹ̀ lójú ogun nílùú nílẹ̀ Yorùbá, òun náà ní Aláàfin Ọ̀yọ́. Nínú ìlànà Yorùbá Ọ̀yọ́ mò ń sọ o, àwọn Ẹ̀gbá ní tiwọn o, ṣùgbọ́n kọ̀ọ̀kan tó pa gbogbo wa pọ̀ náà ni óòtù náà fi máa ń pè wá ní kú òótù òjire. Kì í sí tí ń jẹ́ káàárọ̀ òjire o. Bọ́ bá ń wí káàárọ̀ òjire, òun wí rádaràda ni. Òótù òjire, kú òótù òjire. Ẹ lọ wo gbogbo òwe wa láti 70s lọ sẹ́yìn. Ẹ lọ wo ọ̀rọ̀ tí Akíntọ́lá sọ. Akíntọ́lá ò sọ pé ọmọ káàárọ̀ òjire, ọmọ òótù òjire ló pè é. Rà sì máa wí àmọ́ kọ̀rẹ́tì yẹn ní fẹ́ gbọ́. Ọ̀dà ìlú Ọ̀yọ́ ló yẹ kó wà. Ìbàdàn ní ṣé àwa máa kó àwọn èèyàn láti Ìbàdàn wá ní? Ìbàdàn fúnra ẹ̀ sì ti tóbi ju Ọ̀yọ́ lọ ńgbà náà. Ọ̀yọ́ kéré torí ìletò ní Ọ̀já ló dá àgọ́ lẹ̀ la fi pè ní àgọ́ Ọ̀já. Òun náà sì ní baálé àkọ́kọ́. Àbúrò rẹ̀ Ẹlẹ́bùjẹ tẹ̀lé. Ìtàn Ọ̀já, ìtàn ìlú àgọ́ ò tí ì pẹ́ tọ́rọ̀ Àtìbá fi ṣẹlẹ̀. Àti Ọ̀já wọ́n bógun lọ ni, wàhálà Fúlàní náà ni. Ẹlẹ́bú, wàhálà Fúlàní náà ni, òun náà bógun lọ ni, ó bódò lọ ni. Ọ̀dà Ìbàdàn tóbi jùlọ, èrò tí ń bẹ ń Bàdàn pọ̀.
Táwa máa wá máa bọ̀ ní Ọ̀yọ́ ló sì kéré. Tọ́lá Aláàfin náà pàpà wá lọ, yọkàn ni wọ́n lọ sáwọn ìletò ìletò tí ń bẹ ń bẹ̀. Ọ̀yá, ẹ lọ, ẹ lọ dòyìká wọn, kẹ́ ẹ múná lọ́wọ́, ẹ máa bọ̀ lọ́yọ̀ọ́ ni àbẹ́ẹ̀dúró láwọn ìletò bí ká sọná sí i. Àwọn tó bá láwọn lọ, wọn ò fún wọn láàyè, wọn ò kó gbẹ wọn. Tán bá sì ti dé, Aláàfin Àtìbá ó tulẹ̀ fún wọn. Àwọn tí ó bá gbà, wọn ò juná sí i, wọn ó sì kó wọn dọ́yọ̀ọ́, wọn ò ní fìyà jẹ wọn o. Nígbà tẹ́ ẹ̀ bá rí ibi gbé, ẹ lọ. Aláàfin ní ẹ máa bọ̀ ẹlẹ́ẹ̀wá. Iná fi wá sétọ̀yọ̀ fi tóbi. Ọ̀rọ̀ bùnmí ìlèyìn ń fọ wẹ́wẹ́ ńjọ́ tó ń bá ráyè. Ọ̀dà Àtìbà sì ní sẹ́mọ̀ pé ikú tọ́pẹ́ ẹlẹ́dì rẹ kò gbọ́dọ̀ pé léwúrẹ́. Ikú Aláàfin Olúewu kò sẹ́lẹ́yìn wọn. Wàhálà tọ́yọ̀ ní, gbogbo wàhálà táwọn Basọ̀run ń dálẹ̀, táwọn Basọ̀run ń dálẹ̀, táwọn Basọ̀run ń dálẹ̀, ńlọ́ba ilẹ̀ Yorùbá jẹ́ débi tá a wà yìí, torí wọ́n lágbára púpọ̀. Ẹ sì rí gbàgbà jálu nú ìtàn Kúrúnmí àti Ìbà Olúyọ̀lé. Ẹ lọ wò tán Kúrúnmí, mo ti sọ, ọ́díò rẹ̀ ń bẹ, ó ń bẹ lórí YouTube. Ẹ lọ wò tán Ìbà Olúyọ̀lé, ẹ mọ ta ẹ bẹ́ẹ̀ sì lágbára sí. Wọ́n wá rí wípé wàhálà wọn pọ̀. Ibà tó wá jẹ yìí, Ìbà Olúyọ̀lé yìí, bàbá rẹ̀ àbúrò Báṣọ̀run Gáà ni bàbá rẹ̀. Ṣẹlẹ̀ àwọn ìtàn kan ò pẹ́, kò dẹ̀ rújú. Olúkúoyè ìní bàbá Olúkúoyè, ó ní bàbá tó bí Olúyọ̀lé. Olúkúoyè yìí àti Gáà àtolúkẹ́, Báṣọ̀run Yamba ló bí wọn. Wọ́n wá wò pé a inú ìdílé, torí Báṣọ̀run tó sì ti lágbára jù nínú ìtàn ilẹ̀ Yorùbá, Yamba ni. Ẹnì kejì ní Gáà, ẹnì kẹta òun náà ní Olúyọ̀lé nínú ìtàn ilẹ̀ Yorùbá. So kíní yẹn ń bẹ nínú ẹ̀jẹ̀ wọn, torí pé Báṣọ̀run Yamba yín ló fi ogun yípo, ó gbé ogun rẹ̀ dé Ẹ̀pẹ́. Ọjà nínú àṣẹ́kùbọ̀ ogun tẹ́ fi lé àwọn Bìíní dànù. Ẹ ṣàfilẹ̀ ìjọba táwọn ọmọ Èkó tẹ́ gbogbo àwọn Àwórì tá a bá ṣe tẹ́ ká sọ̀tà Àwórì mọ́ Èkó, ibẹ̀ láti rọ́rọ̀ gbọ́. Òun lágbára, òun ló lé àwọn Bàrùbá dànù, ló lé àwọn Núpé dànù, òun ló gbé ogun papà wá dé Tógò, òun ló lé àwọn Bìíní padà kúrò nílé Èkìtì, torí àwọn Bìíní ti gbalẹ̀. Èkó nìkan lẹ rò pé táwọn Bìíní ń sọ, wọ́n ti gbalẹ̀ dé Èkìtì, Oǹdó. Tẹ́ bá sì wo àṣẹ́kùbọ̀ rẹ̀, wọ́n pín àwọn àkókò méjì, àkókò Ẹdó ń bẹ, àkókò Oǹdó ń bẹ. Bí ṣe ń rí jọ náà nu. Báṣọ̀run lọ lé wọn gbogbo wọn dànù, kì í ṣe Kákàǹfò, torí òun lórí ogun tálàáfin ọba ti lọ, òun ni. Wọ́n wá rí wípé Gáà ọmọ rẹ̀ Kànránjágbọ̀n, òun tiẹ̀ bá tiẹ̀ débi wípé bí ṣe ń fi ọba jẹ ní fi ọba pa. Bàbá tí Gáà náà sì pa ọba, bàbá rẹ̀ ló pa láàfin Òjìgí. Báṣọ̀run lágbára púpọ̀, bàbá rẹ̀ ló pa láàfin Òjìgí. Ọ̀dà kí láwàá ṣe? Ìbà Olúyọ̀lé yìí sì ní ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. Àtìbá sì gbọ́n sáwá yẹ ká wá mú eléyìí kọ́ máa gbèlú pẹ̀lú mi. Méjì wá ní ti Ìbà Olúyọ̀lé. Bàbá rẹ̀ Olúkúoyè ọmọ Basọ̀run ni, ìyá rẹ̀ Àgbọ̀nyín ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú. Ìyá Olúyọ̀lé àti ìyá Aláàfin Àtìbà, bàbá kan náà lọ́jọ́ bí wọn. Olúyọ̀lé ń jẹ́ ọmọ obìnrin ní ìdí, ó ń jẹ́ ọmọ ọlá, ọmọ ọba nídìí ìyá, ó ń jẹ́ ọmọ obìnrin nílé ọba Aláàfin, ń jẹ́ ọmọ ọkùnrin nílé Basọ̀run. Ọlá méjì ló papọ̀. Ṣùgbọ́n Aláàfin Àtìbà nílé ìyá kì í sọmọ ọlá, kì í sọmọ ọyá nílé ìyá, ṣùgbọ́n ọmọ Aláàfin Ọ̀yọ́ ni nílé bàbá ní tààràtààrà. Ọ̀dà kí láwàá ṣe táà tó fi ní kó sínú wàhálà míì? Ìwọ Olúyọ̀lé dìbàdàn mú, Jókòó ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo ètò tó bá yẹ kó máa ṣe nínú àwọn Ọ̀yọ́mèsì, á yẹn nìkan tí ó máa bọ́ ọ ṣe, torí every 5 5 days, ọjọ́ jàkúta ọ̀run ọ̀run bá sọ̀run ibà ọ̀sọ̀run ọ̀run, 5 days ni ló létò tí gbọ́dọ̀ máa ṣe láàfin lọ́yọ̀ọ́. Á lè yọ̀ mọ́ bọ́ ṣe, ṣùgbọ́n tó bá jẹ́ ti tọdún, ọmọ wa ṣe wá dúró ìjókòó. Ìjọ tí wọ́n ń ṣèpàdé, gbogbo ọba ló wà ń bẹ̀ o. Gbogbo ọba tí ń bẹ ní abẹ́ àṣẹ́kùbọ̀ Ọ̀yọ́ Empire, gbogbo wọn wà ń bẹ̀ o. Ọ̀kẹ́rẹ́ Ṣakí wà ń bẹ̀ o. Téèdé wo ni o, téèdé Ẹdẹ ni o, téèdé Jìgbò ni o, téèdé gbogbo Òkè Ògùn, gbígbó Ìbàràpá, téè máa ṣẹ́kùbọ̀ àwọn Yewa, wọ́n wá o, wọ́n wá síbi ìpàdé yìí o. Wọ́n wá ṣèpàdé. Tábàdẹ̀ ti jẹ ọba, á gbàṣẹ ṣe ńlẹ̀ Yorùbá nù. Tábàjọba láàfin, wọ́n ó ṣèpàdé. Ẹ̀rí tí gómìnà bá dé àbí ààrẹ ni, tó bá ti set cabinet tán, wọ́n wá jókòó, wọ́n ó ṣèpàdé. Ìjọba àná, ẹ̀kọ́ wo la rí kọ́? Kí la kùdé tó ṣẹlẹ̀? Èwo lọ́dà? Wọ́n ó wò báwa bàbá wa náà ṣe máa ń ṣe nu. Wọ́n wá jókòó nínú ìpàdé tí wọ́n ṣe. Ah, nǹkan kan báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣe ṣẹlẹ̀. Nínú ara àpàdé òun ni wípé kí Aláàfin ọmọ lo ogun mọ́, torí wọ́n ti jẹ gbogbo àwọn Ọ̀yọ́mèsì, wọ́n ti jẹ gbogbo ẹ̀, wọ́n ti jẹ Kàkànfò, gbogbo ìtọ́ yẹ kí wọ́n jẹ, wọ́n ti jẹ. Gbogbo àwọn ọba tó wà láyé abẹ́ Aláàfin, òǹkálukú ti mọ ojúṣe wọn. Aláàfin má lo ogun mọ́. Tó ìwọ ọba Ṣọ̀ún, ìwọ ló lórí ogun o. Ṣùgbọ́n Ọlọ́run wá bá wa ṣe. Kúrúnmí tá a fi jẹ Kàkànfò alágbára ni. Ìlú méjèèjì yìí ló ń kún, ló ń kún, ló ń kún fáwọn alágbára, àwọn akọni. Ọwọ́ àdọwọ́ ọ̀wọ́ Kàkànfò, ọdọwọ́ ọ̀wọ́ Basọ̀run. Ìwọ Kàkànfò, ilẹ̀ Ìbàràpá, lọ́ọ́dẹ Kétu, lọ́ọ́dẹ Lẹ́dà Omi, gbogbo tó bá fẹ́ kojú wa ń bẹ̀ dojúkọ. Ṣùgbọ́n ìwọ Basọ̀run, ìta gbélé ọlọ́ ni wípé láti Ìbàdàn lọ fodò Ọ̀ṣun, fodò Ọba, mọ́ wá lọ sí ilẹ̀ Èkìtì tó fi lọ kan ààlà Bìíní gbọ̀n dojúkọ. Ìwọ Ìbàdàn, kìí ṣòyún nìkan, gbogbo ilẹ̀ Ẹ̀gbá, gbogbo ilẹ̀ Yewa, ìwọ àti Kúrúnmí ẹ pàdé láàlà ilẹ̀ Yewa. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe pín ilẹ̀ Ẹ̀gbá, ilẹ̀ Ìjẹ̀bú, ẹ tẹ̀ wọ́n lórí ba padà. Ṣé ẹ gbàgbé pé nígbà tí revolution Àfọ̀njá ṣẹlẹ̀, iná ní Lísàbí, àwọn èèyàn ọmọ pásìkò kan náà ní Lísàbí àtàfọ̀njá, ṣùgbọ́n tí Àfọ̀njá ló ní ìgbà náà Lísàbí gbìyẹ́ tó náà kó àwọn Ẹ̀gbá tí wọ́n gba òmìnira kúrò lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Àmọ́ ńgbà Lísàbí gbìyẹ́, Lísàbí fẹ́ ṣe tẹ́nìkan ò ṣe rí, ojú ẹ̀ sì rí tẹ́nìkan ò rí rí, òun sì láfojúsùn pé ẹ wá, àwa Ẹ̀gbá, ẹja ní olúùlú kan. Àwọ̀ ọ̀lẹ̀ náà ló kó bá wọn o, nítorí àfihàn fi dọ́sàrọ̀ wọn nu o, iná ló sì wàgbà tú wọn ká. Ẹja lólúùlú kan tí gbogbo wa tá a bẹ lábẹ́ ìjọba kan, tá a sì máa ṣàkóso. Ẹ wàá máa rotate ẹ ní o, ẹ̀yin ọba wa o, ẹnìkan náà láyàn o, ẹnìkan ní o. Inú ń bí wọn, wọ́n ní pé Ẹ̀gbá àgbẹ̀yìn lòun, àwa wá gọ̀. Wọ́n pa Lísàbí, wọ́n pa tọmọtọmọ ni. Ẹni tó wá jọmọ lẹ́yìn rẹ̀ tó jẹ́ kọ̀mándà rẹ̀, òun ni Sódẹ̀kẹ́. Sódẹ̀kẹ́ lọ́wọ́ pàpà wá ṣe àṣeyọrí tí Lísàbí wá ń sọ nígbà àwọn gbèrò tó fọmọ wọn lọ́wọ́. Ẹ lọ wò tá a kọ ní Sódẹ̀kẹ́, wọ́n wá pàwá ṣe lọ́fọ̀ ọ̀rọ̀ Abẹ́òkúta. Ìdíwánu wọ́n fẹ́ kí ilẹ̀ Ẹ̀gbá kó tó bọ́ sábẹ́ Aláàfin padà, ilẹ̀ Ìjẹ̀bú ìlà ìnìkíní gbèrò tó fọmọ lọ́wọ́ Látòsà Àbàdàn. Mo sì sọ pé ètò ogun Kírìjí yóò ná wa ní 20 million tó kẹnu ní gbogbo ilẹ̀ Yorùbá, torí ìtàn kan téèyàn lè sọ tí ó mẹ́nuba àwọn ìlú àti àyè ńlẹ̀ Yorùbá, iná ní Kírìjí, ogun Èkìtì parapọ̀, ọdún 16 ńlá fi jà, kò tí ì sí tribal war kan lójú ìta ayé.
Tọpẹ́ tó bá wọn ìtàgbọ̀n pé ìran Yorùbá, ìran ológo ni. Tribal war, bórílẹ̀-èdè ní ìbá dẹ̀wò, wọ́n parẹ́. Tribal war, 16 solid years la fi jà. Wọ́n wá pín fún wọn báwọn. Ẹ rí i pé ìtàn gbé fún Basọ̀run ọ̀pọ̀, àwọn alámúlégbé rẹ̀ tó lágbára, àwọn aládojúkọ rẹ̀ tó lágbára. Nínú ibi tí wọ́n gbé fún Basọ̀run, ilẹ̀ Ìjẹ̀ṣà ń bẹ ń bẹ tó gun òkórí, tó gun òkórí. Fúlàní gan dẹ̀ wò, Ìjẹ̀ṣà lọ́kọ́, àwọn Iléṣà lọ́kọ́kọ́ ṣẹ́gun àwọn Fúlàní lógun Polẹ̀ ṣáájú tí Ìbàdàn ṣẹ́gun lógun Òṣogbo. Ṣé ń flag ni?
Oníbodè rẹ o, akíkanjú ni oníbodè rẹ o.
Ẹ sáà máa bá wa pín, ẹ máa comment, ẹ máa tẹ like. Àwọn Iléṣà ló kọ́kọ́ ṣẹ́gun àwọn Fúlàní lógun Polẹ̀ kó tó wá kan ogun Òṣogbo tí Ìbàdàn wá pa wá fi òpin sí gàlégàlé wọn, torí wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá ni bá àwọn ṣe pín. Ọwọ́ àdọ́wọ́ rẹ, ìwọ Basọ̀run, ìwọ ni ibà. Gbogbo etí bá ń jagun pátápátá, abẹ́ rẹ wọ́n wà ní làwọn náà fi ń jó kọ ibà. Ibà Gani Adam, Ibà Olúyọ̀lé, ibà ni. Ẹ lọ correct ń tẹ́ ẹ sọ. Ibà Olúyọ̀lé tẹ́ ẹ ní pé Kàkànfò nìkan ní jẹ́ ibà. Gbogbo èèyàn láyé lónìí wọ́n mọ̀ pé Ibà Olúyọ̀lé, àbí ṣé Kàkànfò ní tóun náà fi ń jẹ́ ibà? Olóyè tí sì ń bẹ lẹ́yìn Ibà Olúyọ̀lé, Basọ̀run Ọ̀yọ́, kó tó kan Kàkànfò, ó lé ní 100 gan. Ọ̀nà Kàkànfò jìnnà, ṣùgbọ́n àní fẹ́ gbòdodo ọ̀rọ̀. First class, àwọn Aláàfin àtàwọn ọmọ ọlá. Second class, àwọn Ọ̀yọ́mèsì àtàwọn ọmọ wọn. Third class làwọn ẹ̀ṣọ́, àwọn làwọn ẹ̀ṣọ́. Àwọn èèyàn ọ̀mọ̀dí tá a fi ń jẹ baálẹ̀, baálẹ̀, baálẹ̀. Àwọn èèyàn kàn rò yí pé a kàn ń jẹ baálẹ̀ ni, wọn ò mọ̀ túmọ̀ baálẹ̀. Wọ́n kàn rò pé èmi náà kàn túlẹ̀ ẹjọ́ pé kàn fẹ́ jẹ baálẹ̀. Oyè ogun ni baálẹ̀, bíi bárékè, bárékè alábọ́dé, bárékè alábọ́dé ni níjọ́un. Náà wá pé ọ̀yá, ìwọ Olúyọ̀lé, àjẹ balógun síbàdàn. Ṣé wọ́n ń flag ni?
Ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúwàbí dé o, oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè, oníbodè.
Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa ṣe àbẹ́ flag ni.
Oníbodè.
Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa tẹ, ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ dẹ̀ máa comment, ẹ máa share ètò yìí. Àjẹ balógun síbàdàn. Àwọn méjì tó ti kọ́kọ́ jẹ, kò sóyè balógun nínú oyè tí wọ́n jẹ láyé Mọ́yè Okùn Adé, láyé Olúyẹdùn ọmọ Àfọ̀njá, àjẹ balógun. Ẹ lọ wọnú àwọn ìtàn ìlú Ìgbò làwọn Abẹ́òkúta náà bẹ̀rẹ̀ sí ní jẹ balógun. Ṣé balógun ni wọ́n ń pe lórí ogun Ẹ̀gbá? Ìwọ Olúyọ̀lé wàá jẹ balógun. Gbogbo ìlú pátá tẹ́ ẹ bá wá lọ́ba, ẹ jẹ ìbalógun. Gbogbo ìlú tó ṣe pé baálẹ̀ ni, ẹ̀yin baálẹ̀ náà, ẹ má lọ ogun mọ́. Ẹ jẹ́ àwọn ọmọ àwọn kìnìún ọmọ lọ ogun, àwọn balógun, ẹ jẹ́ balógun. Olúyọ̀lé padà dé Ìbàdàn. Flag yìí ò ní jẹ́ ká gbádùn ètò.
Oníbodè. Oníbodè ilẹ̀ Yorùbá. Oníbodè. Ọmọ ṣe àdúpẹ́.
Olúyọ̀lé padà dé Ìbàdàn. Ẹni tó next sí tó yẹ kó jẹ́ ìbalógun. Gbogbo tí mò ń sọ, mi ò tẹ́lẹ̀ ẹjọ́ lórí o. Ẹ bá lọ wọnú ìwé Reverend Samuel Johnson, ẹ bá ń bẹ̀. Mo sì fẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò lọ wọnú ìwé Reverend Samuel Johnson, ojú ewé 70 sí 91, page 70 to 71. Ẹ lọ wo àlàyé tó ṣe nípa àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí ń bẹ̀. Ǹtẹ́ ẹ̀ bá rí ń bẹ̀ tí ò kún tóun tí mò ń sọ yìí, iná ẹ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu mi.
Eléèpo wàá jẹ Ìbálógun lélẹ́ẹ̀pọ̀ lòun ọ̀jẹ́ tó ní Ilésanmí Dùnjoyè. Ẹ lọ wò tán Ilésanmí Dùnjoyè, akọni Eléèpo, mo ti sọ ń bẹ̀, ọdún rẹ̀ dẹ̀ tó wà. Iná ṣe wá fún Ọdẹ́rìnlọ àgbérí ọ̀gá ni tó wá wá láti Olúpọ̀nà la fi wá fún ní balógun. Ẹ rí i pé Ìwó, balógun méjì péré la jẹ láyé ogun níwò. Àlí ni balógun àkọ́kọ́, wọn ò jẹ balógun kan ṣáájú Àlí rí. Àlí ni balógun àkọ́kọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n fi ọ̀tẹ̀ àti ète tán sílẹ̀ nìbàdàn, a jẹ balógun míì, wàhálà ló náà fà. Olúwo fagilé ẹ wá òpilẹ̀ sínú làrá àwọn ìpìlẹ̀ jagun tẹ́lẹ̀. Báṣọ̀run ní ibà ní dípò kí wọ́n jẹ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, òun náà jẹ àwọn oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n nínú ìgbà tá a ti ṣe ìpàdé, Kúrúnmí ń jẹ́ baálẹ̀, ó ń jẹ́ Kakanfò, á ní oyè ibà níbẹ̀ náà tí ó wà lábẹ́ Aláàfin, tí ó sì wà lábẹ́ Basọ̀run. Ẹni Balógun lásì lọ ló fi jẹ balógun, ó sì wáá jẹ oyè, ó yẹ olóyè ààrẹ àgò, ó tún wáá yan olóyè tiẹ̀. Lẹ́yìn ìgbà tó yan olóyè ti Basọ̀run tán, balógun, ó tún wáá yan olóyè ààrẹ àgò. Ìdínú Ìbálógun kìí ṣe pé Ààrẹ Ọ̀nà Kakanfò ni wọ́n rẹpísẹ́ǹtì o, rárá o. Kakanfò fúnra ara rẹ̀ rẹpísẹ́ǹtì Basọ̀run Ọ̀yọ́. Olóyè abẹ́ Ọ̀yọ́mèsì, bàbá oyè Kakanfò fúnra rẹ̀ akínikú ni ìní bàbá oyè tiẹ̀. Tóun bá dọ̀yọ́, òní òjò ọmọ tó bá fẹ́ béèrè nǹkan ni o, tó bá ní bùkátà kan gbọ́ ni o, tó bá fẹ́ wọ̀yọ́ ni o, àwọn ni ó ránṣẹ́ sí, òní ó sì mú lọ bá Basọ̀run. A ní ìlànà tá à ń tẹ̀lé èyí nǹkan. Ààrẹ Ọ̀nà Kakanfò wá sọ yí pé ìyàwó àwọn ìtójókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn Ayinba ni, Ayinba ni.
Mo fẹ́ kógun jalè Yorùbá. Oníbòde. Ọpẹ́lọpẹ́ oníbòde o. Oníbòde. Ààrẹ Lájí Abbas. Oníbòde. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Yorùbá.
Ẹ rí, ẹ má flag ẹ já gbádùn ètò.
Ogun ìtàn jà wá o. Oníbòde. Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí. Ọ̀rọ̀ Lámúrúdù.
Ẹ má flag ẹ já gbádùn ètò, ẹ já gbádùn ètò, ẹ má flag wa. Wọ́n ní Ayinba ìní aya àwọn tó jókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn. Ibi lọ́pọ̀lọpọ̀ ti ṣàṣìṣe gan-an, bí lọ́pọ̀lọpọ̀ ti ṣàṣìṣe. Ìyàwó Kakanfò ṣe Ayinba. Ẹ rí i pé àwọn ìyàwó àwọn baálẹ̀ lónìí náà, à ń pè wọ́n ní ayaba. Ṣé ọba ni baálẹ̀ tá a fi ń pè ìyàwó wọn ní ayaba? Tẹ́ ẹ bá lọ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà, wọ́n ó sọ fún wa pé gbogbo àwọn ẹ̀ṣọ́ àtàwọn Ọ̀yọ́mèsì, gbogbo ìyàwó wọn ní Ayinba. Ihun tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń kílèmù yìí, àwọn kan náà ń kílèmù ẹ̀ fáwọn Ọ̀yọ́mèsì náà, àwọn kan ń kílèmù ẹ̀ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ àgbà ẹ̀ṣọ́ 70, 70, àwọn àgbẹ̀ 16 àgbà, àbí ká sọ pé gbogbo wọn 70, wọ́n kílèmù ẹ̀ fún wọn. A jiyàn pé wọ́n ń pè wọ́n ní ibà torí pé wọ́n ń sojú ibà Ọ̀ṣọ̀run ni. Kì í ṣe pé àwọn gangan wọn ní táìtù yẹn, kò rí bẹ́ẹ̀. Nígbà bàbá wa Aláàfin Ọ̀yọ́ kú ń bẹ láyé, aṣọ ńgbà náà mo sì dọ́yọ̀ọ́ àwọn èèyàn bó ṣe rí nínú ààfin Ọ̀yọ́, bó ṣe rí Lájí Àbáàsì sọ. Ẹgbẹ́ mo sọ nígbà náà pé Ààrẹ Ọ̀nà Kakanfò, tẹ́ ẹ̀ bá mọ bóyá èyí ṣe rí, bóyá kẹ́ ẹ lọ bá bàbá wa o. Ẹni tó sáà fi ìyàn joyè yọ ọmọ tún mọ oyè téèyàn fi ìyàn jẹ.
Kí ni ìtumọ̀ Ayinba? Kí ni ìtumọ̀ ayaba? Kí ni ìtumọ̀ Ayinba? Sẹ́rí kíní kan táwọn èèyàn ò mọ̀? Sẹ́rí ọba àti ibà? Àwa náà ti mọ̀ pé ọ àti i, ìyún o àti i ló yàtọ̀. Ọba, ibà. Kó tó di pé ẹ̀rí pé mo ti sọ fún wa, confederation ní Ọ̀yọ́, ẹni tí ń jó lórí àwọn, kó tó di pé Aláàfin Ọ̀rànmíyàn wá, àwọn ọlọ́yọ̀ọ́ mú kóró ń kọ́. Ẹ kì í ṣe pé akẹ́sàdédé máa ń gbé oyè, oyè ń pé méjì. Irú ẹ̀ ní tó ń ṣẹlẹ̀. A ní Ọwá Ọbọ̀kún Àdìmúlà, a ní ọba ńlá nílẹ̀ Ìjẹ̀ṣà, ọ̀nà ibòmíì nu. Ibà lágbára púpọ̀, ọba ló ń fún rẹ̀, ṣùgbọ́n kò tá láàfin. Bí mo ṣe sọ fún wa ń ṣáájú, òun náà ládé tí máa dé, ó ládé tí máa dé tó sì ju. Kìí ṣe pé òjijì kó gbé bóyá Kàkànfò nìkan ní máa dé o. Akóró ń bẹ o, akóró ń bẹ. Akóró ya tó máa ń pè ní kórìmọ́gbòfo, tí àwọn gbogbo àwọn ẹ̀ṣọ́ máa ń dé, àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́ 70 gbogbo wọn máa ń dé. Ṣùgbọ́n láyé Aláàfin Àjàgbó, kò sí tí ń jẹ́ Kàkànfò láti ilẹ̀. Aláàfin Àjàgbó tó mú Kàkànfò wá, àwọn ni wọ́n wá wò pé eléyìí ó yàtọ̀ tó jó lórí iná ṣe gbé fún un. Ìyàwó àwọn Basọ̀run Ibà là ń pè ní Ayinba. Ìyàwó àwọn Basọ̀run, ẹ lọ wo inú ìwé Reverend Samuel Johnson, Reverend Samuel Johnson, ẹ lọ wo page 70 sí page 71. Èyí tẹ́ bá ní ìwé Reverend Samuel Johnson lọ́wọ́, mo ti post ẹ̀ láàárọ̀ ní òru, òru ni òru ọ̀hún jẹ́ àárọ̀, ẹ lè pè lóru, mo ti post ẹ̀. Àwọn là ń pè ní Ayinba. Ẹ lọ wo inú ìwé Reverend Samuel Johnson ní ojú ewé tó ti ń sọ̀rọ̀ nípa àwọn Ọ̀yọ́mèsì, di Ọ̀yọ́mèsì, page 70 sí 71. Ẹ sì lè máa bá a lọ bẹ́ẹ̀ tẹ bá mú dé 72. Nígbò dé 73 ló wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣọ́. Nígbò dé 73, ó sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ṣọ́. Ọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ yẹn ló wá sọ títí was 74, 75. 75 yẹn ló ti wá tó àwọn Kàkànfò. Ó sọ bá a ṣe dá Kàkànfò lẹ́yìn, ló wá sọ ẹnu Kàkànfò kan tí ò sí bẹ́ẹ̀ lẹ́ni tó fi sí nọ́mbà 8, Ẹ̀dùn, tó ṣe pé ọ̀tẹ̀ ni Olúkòyí Adégún fi jẹ́. Ìyàwó àwọn ọba Aláàfin là ń pè ní ayaba. Aya àwọn Aláàfin là ń pè ní ayaba. Aya àwọn ibà là ń pè ní ayinba. Àwọn tó ẹni tó ní ní gangan nu, torí pé kò yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tẹ́ ẹ bá ń sọ, ẹ rí i pé ní ìsìn àwọn baálẹ̀, wọ́n ń pe àwọn aya wọn ní ayaba, ayaba. Kò sì rí bẹ́ẹ̀. Ìyàwó baálẹ̀ is ìyàwó baálẹ̀. Ìyàwó baálẹ̀ is ìyàwó baálẹ̀. Ayaba là ń pe àwọn aya ọba. Ayinba là ń pe ìyàwó Ibà Basọ̀run. Ìtí wọn wá sì gbọ́, ẹ rí i pé Abíọ́lá, à ń pa Abíọ́lá ní Basọ̀run. Nígbà tí wọ́n wá ẹgbà Símbì kú, ẹ rí i pé Ayinba Símbì àtúlà pé Ayinba, torí pé Olúbàdàn fi jẹ oyè Basọ̀run Dálọ́lá, ìyàwó rẹ̀ sì gba táìtù Ayinba Basọ̀run ilẹ̀ Ìbàdàn, ìyàwó rẹ̀ sì gba táìtù Ayinba. Ẹ rí i pé oyè yìí ní Abíọ́lá lò. Àwọn èèyàn ọmọ rísìn tí Abíọ́lá fi lò tí ò fi lo gbé Kakanfò lórí. The first person tí ó kọ́kọ́ rule l'Abẹ́òkúta, tí ó kọ́kọ́ rule l'Abẹ́òkúta, Sódẹ̀kẹ́ fi Basọ̀run rule ní title Basọ̀run ló lò. Ẹ lọ bèrè ìtàn níta ìmọ̀nù. Eléyìí lọ́wọ́ á wọ́ Abíọ́lá lórí, lòun náà wá padà sípìnlẹ̀ pé à Basọ̀run oyè tó lágbára ni òun la fi tó Abẹ́òkúta, la fi tó lẹ̀ Ẹ̀gbá, lòun náà fi wá gbé lórí.
Ló fi wá gbé lórí Basọ̀run MKO Abíọ́lá, Basọ̀run. Ẹlòmíràn mọ̀ pé Abíọ́lá gan jẹ́ Kakanfò. Basọ̀run MKO Abíọ́lá, Basọ̀run MKO Abíọ́lá ni Àgbáòye. Ẹ̀ẹ́dùgbọ́n mọ́tò máa ń pè lágbàoyè torí pé Basọ̀run Àgbáòye ní í jẹ́ bẹ́ẹ̀. Basọ̀run Àgbáòye ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo olóyè pátápátá, oyè kó wù ká jẹ́ lábẹ́ Aláàfin o, ẹni tó jó lórí wọn ò, Basọ̀run. Àbí ẹgbọ́n Kakanfò Àgbáòye rí? Ṣé ẹgbọ́n Kakanfò Àgbáòye rí? Basọ̀run Àgbáòye. Ẹ sì wáá jọ o, ẹ má rànjú mọ́ mi o. Basọ̀run ń bẹ lọ́yọ̀ọ́ o. Bàbá wa Bishop Ayọ̀ Ládìgbòlù ń bẹ lọ́yọ̀ọ́ o. Bàbá mi Wándé Abímbọ́lá, ọmọ Ọ̀yọ́ ń bàbá mi o. Bàbá ń bẹ láyé, kọ́lọ̀ ń jẹ́ mi bàbá ogun o. Professor Tóyìn Fálọlá ń bẹ o. Bàbá mi Bánjí Akíntóyè ń bẹ o. Ẹ lọ ṣèwádìí o pé ẹ sì play gbogbo ohun tí mo sọ yìí pátá, ẹ fi hàn wọ́n. Ìyàwó àwọn Basọ̀run ní jẹ́ Ayínbá. Kákàǹfò tó jẹ́ kẹ́yìn tó lágbára iná ni òun Látòsà Àbàdàn, wọn ò pèyàwó rẹ̀ ní Ayínbá o. Ìyàwó Ibo Olúyọ̀lé wọ́n pè láyínbá. Ìyàwó Basọ̀run Ògúnmọ́lá wọ́n pè láyínbá. Ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ láyínbá. Tẹ́ ẹ bá ń pè bẹ́ẹ̀, ìjẹ́ ẹ̀ ń wò pé òkè o, ọ̀gá mi ẹni Basọ̀run, aya mi náà gbọ́dọ̀ jẹ́ Ayínbá. Kò rí bẹ́ẹ̀. Báwọn baálẹ̀ míì náà ṣe máa ń pe ìyàwó wọn ní ayaba, wọ́n máa pa àwọn ìyàwó ayaba o, ayaba o. Èyí tí ẹ lè lò fáwọn baálẹ̀, wọn á máa lo olórí fún wọn. Fáwọn baálẹ̀, wọn á máa lo olórí fún wọn. Ṣùgbọ́n lọ́yọ̀ọ́, a gbọ́dọ̀ pé ìyàwó Aláàfin lólórí, ayaba là ń pè é. Ìyàwó àwọn Basọ̀run, ayinba là ń pè é. Wọ́n sì fa orí wọn, wọ́n fa orí wọn, wọ́n fa orí wọn, wọ́n wàá di òkè rẹ̀, wọ́n wàá dé lẹ́yìn. Bẹ́ẹ̀ ni àwọn ayaba, bẹ́ẹ̀ ni àwọn ayinba. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin wọn, àwọn ayinba, ìyàwó àwọn Basọ̀run Ọ̀yọ́, àwọn lè míngù máràlú, aráàlú lè pàdé wọn. Ṣùgbọ́n ayaba, dojúbògiri, dojúbolẹ̀, sálúgbó, ò gbọ́dọ̀ pàdé wọn o. Lọ́yọ̀ọ́ níjọ́un, nílẹ̀ Yorùbá ń jọ́un nígbà wáṣẹ̀. Tójú sì ń rìn bọ̀ tí ò tí ì làdé ibi tó làdé yìí. Tí wọ́n bá sì ń jáde, wọ́n ó ro aṣọ, wọ́n wàá mú kan níbi igbá àyà wọn, wọ́n wàá so, wọ́n wàá tún ṣẹ́, wọ́n ó fún mi ìmọ́nú. Ìmúra wọn ó fi hàn aráàlú irú ẹ tí ń bọ̀. Bọ́ bá sì pàdé wọn lọ́ọ̀kan, irú ẹ tí ń bọ̀. Ayinba rèé, ayaba rèé, ayinba rèé, ayaba rèé. Tó pé Kakanfò nìkan ni warrior tá à ń pè ní ibà. Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Kakanfò nìkan kọ́ o, Basọ̀run ni ó ní ibà o. Basọ̀run ni à ń pè ní ibà according to bàbá mi Reverend Samuel Johnson. Ẹ wá lọ wo nínú page 70, ó ní the Ọ̀ṣọ̀run or ibà, ó wá fún ní gap or ibà Ọ̀ṣọ̀run. Ó ní náà làwọn agékú tá a sọ di Basọ̀run according to Reverend Samuel Johnson. Ìwé Reverend Samuel Johnson dẹ̀ ní number one history book tá a gbà lọ́yọ̀ọ́, tálàfin Ọ̀yọ́ náà gbà. So ẹ lọ wò ó, ń bẹ́ẹ̀ ń bẹ̀ bẹ́ẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ ti yín, ìgbà tẹ́ ń dúnkokò mọ́ mi, wọ́n fẹ́ pa mí o. Iṣẹ́ tí yín ni kẹ́ ẹ káwọn ẹ̀ṣọ́ wá pé ta ní ń dúnkokò mọ́ ọmọ yìí. Ààrí yín, àní ẹ fìtàn lẹ̀. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa àtàn, ẹ pè wá. A ní ṣàfojúdi, a ṣàlàyé fún yín bó ṣe rí, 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 bó ṣe rí nì. Torí wípé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ń wò wá, ìní wọ́n mọ̀ fi sọ pé tàn wa ọ̀wà accurate. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a sì ń sọ̀tàn lẹ́nu wa ọ̀wà accurate ni.
Ẹ̀já wa máa gbọ́ lọ. Ah, ṣẹlẹ̀ náà ni mo fi bí wákàtí 1 àti ìṣẹ́jú 14 tú. Ẹ̀já máa gbọ́ lọ.
Yẹn gbogbo olórí ogun, ipò olórí ogun lẹ́yìn wọ́n pè ní balógun. Ibà lórí ogun kí wọ́n máa ní ibà Gani Adams, ibà lójú ogun.
Ibà ti Gani Adams kọ́, ibà ti ẹ̀kọ́, ibà Basọ̀run Olúyọ̀lé, ibà Olúyọ̀lé ńlá fi wá gbé kalẹ̀ ní ọdún 1838 pé kí gbogbo ìlú ọmọ ní ibà aṣojú Olúyọ̀lé lójú ogun. Ń ló fi rán ìbalógun rẹ̀ lọ sí ogun Òṣogbo. Ṣé Kakanfò owó lọ́lọ́jà ń bẹ̀? Ó sì fi ohùn lẹ̀ fún pé tó bá fẹ́ burú, ẹ pè mí, ń dìde, ń lọjà. Kìí ṣe pé ibà ti Kakanfò ní balógun, ibà Ọ̀ṣọ̀run ni. Ẹ lọ wo inú ìwé Reverend Samuel Johnson, ó yẹ wá lọ wo gbogbo ṣe ṣàlàyé pa Kakanfò tó bá fi ibà kún Kakanfò. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́, nígbà tí ń sọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́, ó fi ibà kún wọn. Irú èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀, Lájí Àbáàsì, ibà ni mí, ọmọ ẹ̀ṣọ́ ni mí. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ sára wa, ẹ̀ sọmọ ẹ̀ṣọ́ bíi tèmi, ẹ̀ṣọ́ lèmi, ọmọ àgbọ̀n tí ò rí kú sá. That's the reason why nígbà wọn try to táwọn yẹn ní kí n máa sá lọ, mo ní èèwọ̀, the blood of ẹ̀ṣọ́ ń bẹ lára mi, mi ò lè sá. Nígbà àwọn èèyàn ní kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ̀ pé ẹ má sọ pé ẹ ti mọ̀ pé àwọn ọmọ ọ̀pá yẹn ẹ̀sìn kí ni kí irun méjì ló ń jẹ́ ẹ̀ṣọ́. Ẹ̀ṣọ́ jagun kú sógun, ẹ̀ṣọ́ jagun ṣẹ́gun. Ẹ̀ṣọ́ tèmi ẹ ṣe ẹ̀ṣọ́ yí pé ọmọ ogun ìwà kọ́ ọmọ ogun 1000 níwájú lẹ́sùn, ìwà gbé bẹ́ẹ̀dì sáàrin, wọ́n wà bá ṣe táyà sí lẹ́sẹ̀, ìwà sùn, wọ́n wà máa tì mí, ìwà máa lọ. Irọ́ o, irọ́ o, kìí ṣe ibà tiyín ni ó túmọ̀ sí balógun. Gbogbo àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́ 70 ni wọ́n ń jẹ́ ibà according to Reverend Samuel Johnson. Ẹ lọ wo page, ẹ lọ wo page, ẹ bá lọ gbé lá, ẹ lọ wo page, ẹ lọ wo page 73 tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́. So ó jẹ́ òye wa ń bẹ̀ yìí pé page 73, 74, 75, ó dẹ̀ dárúkọ àwọn ẹ̀ṣọ́. Nínú àwọn ẹ̀ṣọ́, ó ka orúkọ wọn bẹ̀. Àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́ yẹn, ó ka wọn 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16. Àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́ mẹ́ta 16, ó kọ orúkọ wọn. Ó wá kó àwọn 54, 54, tó pọ̀wọ́lé wọn. Ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ń jẹ́ ibà, gbogbo wọn ló ń jẹ́ ibà according to Reverend Samuel Johnson. Tálàáfin Ọ̀yọ́ àtọba Aláàfin, àwọn bàbá tó ti lọ tí wọn kò dànù, torí pé ìtàn tó gbà lọ́dọ̀ akùnyùngbà àtàwọn òpìtàn lọ́yọ̀ọ́ ń ló kọ. Ṣẹ̀wárí kíní kan wá ń ṣẹlẹ̀ tí ò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, èyí tí àwọn èèyàn fẹ́ capitalize yìí pé ah, nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ jẹ́ gbẹ́rẹ́ 7201 tó sí, tó ṣe pé ojú gbẹ́rẹ́ kọ̀ọ̀kan, nǹkan tá a fi pẹ̀lú 201 201 là ń fi sí, 201 times 201, Kakanfò. Ṣèbí Kakanfò nìkan ní í sin nínú àwọn ẹ̀ṣọ́, gbogbo àwọn ìlàrí ni wọ́n máa ń sìn, gbogbo àwọn ìlàrí ni wọ́n máa ṣèbí Kakanfò nìkan, ìwọ nìkan ló ń dá sí nínú àwọn ẹ̀ṣọ́, ló ń dá yòó ṣe. Gbogbo tí ń jẹ́ ìlàrí, tí wọ́n bá di ìlàrí ní tí wọ́n ṣe fún un, kì í ṣe tuntun. Ṣùgbọ́n torí pé tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀, tá bá kẹ̀dà kẹta bá ń wò á kẹ́ mọ́ wo ni pé wẹ́ ìjọ ọ̀rọ̀ bá débẹ̀ àwọ̀ sọ, gbogbo ìlàrí ni máa ń sín gbẹ́rẹ́ wọn. Àwọn ẹ̀ṣọ́, gbogbo àgbà ẹ̀ṣọ́ ní ń jẹ́ ibà, torí pé abẹ́ Basọ̀run ni wọ́n wà, abẹ́ Aláàfin ni wọ́n wà. Olórí ẹ̀ṣọ́ Aláàfin sì ní Kakanfò. Àwa náà ti mọ ẹ̀ṣọ́ body guide. Aláàfin Àjàgbó ńlọ́dẹ̀gbélẹ̀ nígbà fàǹfà yìí ló fi jẹ́ wípé Aláàfin kan ń bẹ táì ká ọkọ rẹ̀ má láàfin. À ń rí gẹ́gẹ́ bí disgrace, à ń rí gẹ́gẹ́ bí ìdójútì pé àròjù orí rẹ̀ ó bodò lọ ni. Wọ́n wá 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 wọ́n dọ́gbọ́n sí Olúodò. Olúodò ló bàbá rẹ̀ àti ìyá rẹ̀ sọ kọ́mọ̀bà wá rí bẹ́ẹ̀, torí èmi jó èmi ò jó àwọn ẹ̀ṣọ́, kò sẹ́nì kankan tó ń command wọn. Gbogbo àwọn 70 yẹn, wọ́n gbà pé bákan náà gbogbo wọn ṣe rí. Aláàfin Àjàgbó fi wá ní ọ̀dà á ṣe àtúntò. Ìwọ Kakanfò, á yan oyè kan tí ń jẹ́ Kakanfò. Ààrẹ ọ̀nà sì ti ń bẹ tẹ́lẹ̀.
Ààrẹ ọ̀nà tí ń bẹnu Kakanfò láfikún. Kì í ṣe pé ńgbà Aláàfin Àjàgbó náà lọ́wọ́ bẹ̀rẹ̀ àti ní tá à ń pè ní ààrẹ àti láàrẹ ọ̀nà làwọn àfimú Kakanfò wá. Làláàfin wa bẹ́ẹ̀ lọ́wọ́ Àjàgbó wa ṣẹ̀ṣẹ̀ wá tún oyè yẹn tó àwọn àgbà pípẹ́ ó dá o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ 54, gbogbo yẹn rí déédéé, ṣùgbọ́n ẹ̀yin àgbà yìí á tò yín látòrí olórí yín tó jẹ́ Kakanfò, ẹ̀yin 15, bẹ́ẹ̀ ṣe tẹ̀lé, bẹ́ẹ̀ ṣe tẹ̀lé, bẹ́ẹ̀ ṣe tẹ̀lé. Ìdínú tó ṣe pé látòrí ọ̀tún ẹni tó yè jẹ́ Àkànní Alébíoṣù bá dé Kakanfò, ó ń upgrade ni, torí pé baálẹ̀ ni, ó upgrade. Ibi tí baálẹ̀ bá sì ti dàgbà tó jẹ́ pẹ̀tọ́ wọn ni wọ́n wàá múnú àwọn ọmọ baálẹ̀ tó bá já kíkanjú, wọ́n ó ti ẹ̀ńró rẹ̀ sínú àwọn ẹ̀ṣọ́, yóò wá wà nínú àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́, wọn ó ti yàn. Ó lè má ti jẹ baálẹ̀ tí ó ti wà ń bẹ̀. Ó lè jẹ́ pé ńgbà tí baálẹ̀ gan ń bẹ, ó lè ti wà níbi nọ́mbà 3, nọ́mbà 4, ó lè tẹ̀lé wà nọ́mbà 2. Ṣùgbọ́n tí ẹ bá wá di wípé Kakanfò kú, òun ló wà nọ́mbà 2, òun ló wà nọ́mbà 2, òun sì ní ọ̀jẹ̀ Kakanfò. Baálẹ̀ ó lọ sùn fún ni o, baálẹ̀ ẹ lọ sùn, ó ti yé yín, ìlànà ń bẹ.
Lórí ogun. Ọkọ̀ yẹn wọ ẹgbẹ́ wọn rántí woman kan tó jẹ́ councillor ní London tó wá pọ̀ tiẹ̀ ní tó bá bless ẹ̀ pé wọ́n ti wá. Àwa ìmọ̀tàn díẹ̀ díẹ̀, ìtàn kékeré kékeré.
Ẹ̀dẹ́ kéré náà lẹ́ẹ̀mọ́ ẹ̀ mọ́ta.
Nítọ́lẹ̀ Yorùbá, ojoojúmọ́ la dẹ̀ ń rí tàn sí ìbá lójú ogun náà. Ìbá lójú ogun ò dẹ̀ lọ sógun ní gbogbo ìgbà, máa rán ọmọ ẹ̀ lọ sógun. Ó lójú ogun tí ìbá lójú ogun máa ń lọ.
Sẹ́rí kìíní làwọn èèyàn tó máa ń ṣe àṣìṣe. Ibà lè lọ sójú ogun any fucking time, any fucking time ló lè lọ, ṣùgbọ́n yóò gbàṣẹ lọ́wọ́ Aláàfin ni. Ẹ lọ wò tán, Ààrẹ Ọ̀nà Kakanfò Látòsà, wàhálà rẹ̀ pọ̀. Ó ṣàfẹ́ káwọn Ẹ̀gbá, àwọn Abẹ́òkúta jáde gbóhùnjà, bí ṣe ń padà lé ní lọ bá wọn, ní fi wọ́n ràn, ní lọ ń bá wọn. Kakanfò lè lọ sójú ogun at any fucking time, ó sì lè rán ọmọ ogun lọ. Gbogbo olóyè náà, gbogbo alágbára ni. Irú balógun ìlú gan, balógun àkọ́kọ́ máa rán ọmọ ogun lọ. Ẹ lọ wo ogun tí wọ́n jà, ogun Òṣogbo, kìí ṣe pé balógun gan ni kíní kọ́kọ́ gbé dìde, Olúyọ̀lé. Àwọn àlàdé abínúpagún lọ, ìpele méjì lọ́kọ́ gbàwé èèyàn dìde tí wọ́n á fún lábọ̀ pé ojú ogun lé o, ojú ogun lé o, kó tó wá gbé balógun dìde. Àwọn rìsáàfù tó nílé, nígbà wọn tún gbọ́ pé wọn ò lè jà, ó ti fẹ́ gbélé èpo dìde, ó fún ní màálù kó lọ gbàkóso ogun. Ilà àwọn ilé èpo fi wá jà kó tó dé ni wọ́n ṣẹ́gun ló lé èpo fi gba ìlú Ọ̀tẹ̀fọ̀n lọ, tó fi lọ kọ́ Tẹ̀fọ̀n. Ibà wà nílé ọ̀ràn bẹ̀, tó bá ti wá di kànáńgídá, ó lè dìde yọ́ lọ. Òun náà sì ni olóyè Aláàfin ni yóò bá Aláàfin gbọ́ kankan tẹ́lẹ̀. Aláàfin pilẹ̀ ránṣẹ́ sí i pé ọ̀dọ̀wọ́ rẹ o, àwọn Fúlàní ò gbọ́dọ̀ gba Òṣogbo o. Bánu. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ogun máa ń dá ogun lọ, táwọn náà kàn jáde, wọ́n dá ogun lọ. Ibi tágbára wọn ò bá ti fẹ́ gbé, wọ́n rán èèyàn lọ. Ẹ lọ wo ìgbà tí a lọ jagun tí àwọn Abẹ́òkúta tí wọ́n fẹ́ kó Ọ̀tà, ìlú Àwórì. Olúyẹdùn ní ń bẹ ní olórí Ìbàdàn ọmọ Àfọ̀njá, ẹni tó tẹ̀lé ní Lákanlẹ̀. Olúyẹdùn ọ̀lọ́, Lákanlẹ̀ ọ̀lọ́. Ẹni tó jẹ́ òsì, tó jẹ́ nọ́mbà 3 ni wọ́n gbé dìde pẹ̀lú àwọn ọmọ ogun tiẹ̀ lóòótọ́ náà tó ní ńlọlúyọ̀lé. Kọ̀sọ́kọ́ ọmọ ọba Kọ̀sọ́kọ́ lẹ́kọ̀ọ́ ló sì ránṣẹ́ wá síbàdàn. Ìtẹ́yìn ò máa ní pé kẹ́ ẹ jókòó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tán, ẹ wo bí Èkó ṣe jìnnà síbàdàn, ẹ wá wo tọ́tájọṣepọ̀ ti wà. Kọ̀sọ́kọ́ lẹ́kọ̀ọ́ ńlọ́ránṣẹ́ wá síbàdàn wá bá Olúyẹdùn, ìní wọ́n ṣe wá gbé Olúyọ̀lé dìde. Nígbà tó Olúyọ̀lé ń lọ, òun dúró nípara nílẹ̀ Rẹ́mọ. Láti Ìpara iná ti ló lé eléèpo àti iná kojú. Iná kojú yìí, àrọmọ ọmọ rẹ̀ pàpà wá jẹ ìmáàmù Ìbàdàn. Iná kojú ilé jagunjagun ni wọ́n nípìnlẹ̀, bí ilé àáfàá lánàṣẹ́ ṣe jẹ́lé jagunjagun nípìnlẹ̀.
Ìní wọ́n wá lọ sí Agéríge. Agéríge là ń pè ní Agége lónìí. Agége kọ́ ní ń jẹ́, Agéríge ni, ilẹ̀ Àwórì ni.
Lódùduwà. Oníbòde. Wọ́n ní Mẹ́kà ló ti wá. Oníbòde.
Ilẹ̀ Àwórì ni, Agéríge ní ń jẹ́, Àwórì lónìí. Ibẹ̀ wá ní Eléèpo àti Inákojú ni wọ́n dúró sí. Ibẹ̀ wọ́n ti wá ń gbé ogun lọ sí orí oko Ọ̀tà láti lọ dáàbò bo Ọ̀tà. Ẹ rí wípé Olúyẹdùn kò gbéṣẹ́ fún Lákanlẹ̀. Olúyẹdùn ọ̀lọ́, Lákanlẹ̀ ọ̀lọ́, Olúyọ̀lé wọ́n rán lọ. Olúyọ̀lé dúró nílẹ̀ Rẹ́mọ ní Ìparà. Láti Ìparà yẹn, òun tún rán àwọn ọmọ ogun lọ. Inákojú àti Eléèpo, àwọn tí dúró lágéríge. Látàgéríge ni wọ́n ti ń gbé ogun, ni wọ́n ti ń gbé ogun. Ẹ mọ̀ pé gbogbo ọ̀nà tí wọ́n gbà ń gbà náà, wọ́n gbọ́dọ̀ pẹ́ ilẹ̀ Ẹ̀gbá lẹ̀, gbogbo ẹnu àlà Ẹ̀gbá tí wọ́n lè kó àwọn ogun sí. Àmọ́ nígbà tí àwọn Ẹ̀gbá rí pé Ìbàdàn ní í ṣe àtìlẹ́yìn fún wọn, wọ́n wá fẹ́ máa sínú àwọn tí lọ ń kó oúnjẹ àti ẹ̀ẹ̀kan ogun fún wọn. Ìní Lákanlẹ̀ fi wá dìde tó fi wá lọ sẹ́nu ààlà Ìkìjà, ẹnu ààlà Ẹ̀gbá, tó lé wọn dànù. Lákanlẹ̀ tó jáde, Olúyọ̀lé sì ń bẹ ní Ìparà, torí wọn ò ní fẹ́ kógun ọ wọnú ilẹ̀ Rẹ́mọ. Ìdí inú kìí ṣe pé tí Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo lórí ogun ní ṣàdédé jáde lọ ogun. Nígbà ọba le tán ni wọ́n ń lo ogun. Nígbà ọba le tán ni wọ́n ń lo ogun. Ẹ bá sì wo ogun Kírìjí, kí Ààrẹ Látòósà tó lo ogun, wọn ti ń jà lọ jà lọ. Ṣùgbọ́n the only thing ni pé táwọn gbogbo ọmọ ogun bá ń bẹ lójú ogun, tí wọ́n bá wá ti pa àrokò ránṣẹ́ pé bàbá o, a fẹ́ rí yín lójú ogun, èèwọ̀ ni, olórí ogun gbọ́dọ̀ dìde. Kò sí bó ṣe lè kàǹkà tó, ó gbọ́dọ̀ dìde pé a fẹ́ rí yín lójú ogun o. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé iṣẹ́ tí wọ́n rán sí Kàkànfò, àrẹ̀mọ rẹ̀ wọ́n ní kó fi ránṣẹ́, ni wọ́n ní kó fi ránṣẹ́. Ànígbà àrẹ̀mọ mi kọ́, èmi gangan lẹ fẹ́ kí n wá, ló sì dìde. Àmọ́ gbọ́dọ̀ kàkà kó lo ihun tí Lákanlẹ̀ lò ní Ìpẹ̀rù, kò lò ó, fàtì, àwọn náà ń fàtì. Kódà gbogbo àgbàdo, gbogbo ọkà tí wọ́n gbìn, àwọn ọmọ ogun rẹ̀ ń gé ni pé gbà wo láfi kọ́mọ Èkìtì ẹgẹ́ kínní dànù, tí wọ́n àpà wá rí, wọ́n regret ẹ̀. Nígbà Lákanlẹ̀ lọ sí Ìpẹ̀rù, ogun ilé Olúyọ̀lé náà lọ lọ. Bí wọ́n ṣe rán lọ náà wọ́n ṣe rán lọ, torí pé olórí ogun èso páwà rẹ̀ tán, ó yọ gbọ́dọ̀ só páwà rẹ̀ tán. Bẹ́ẹ̀ náà làwa tá a bá jó pìtàn, àìsọ gbogbo ohun tá a bá mọ̀ torí ìjọ béèrè, torí ìjọ míì tẹ́ni tó bá rò pé òun bá inú mi sì dùn. Ààrẹ Ọ̀nà Kakanfò ní díẹ̀ náà làwọn mọ̀. Bẹ́ẹ̀ ni èmi náà, bí mo ṣe ní mo mọ̀ tó, díẹ̀ náà mo mọ̀ tí gbogbo yín wo Ààrẹ Òpìtàn, Ààrẹ Òpìtàn tí ń báyìí náà mo mọ̀, mo mọ̀ tọ́lọ ní ìmọ̀ ni. Torí tó o bá pàdé ẹni tí ó bí ọ ní tó ọ̀gbọ́n rí, gbogbo tó ọmọ ní ọ̀parẹ́ mọ́ ọkùn lọ́wọ́ àmọ́ wù báyìí. Olórí ogun èyí jáde tán. Nígbà ogun Pẹ́rú, Olúyọ̀lé náà wọ́n rán lọ àtogun Ìbàdàn. Ọwọ́ á lé àwọn Ẹ̀gbá, ọwọ́ àwọn Ẹ̀gbá ń dun Ìbàdàn, àwọn Abẹ́òkúta. Wọ́n wá ránṣẹ́ sí Ìbàdàn yìí pé tó kí Lákanlẹ̀ ọ wá o, kọ́ wá gbàkóso. Èèwọ̀ sí ni kò sì gbọ́dọ̀ mẹ́jẹ́ pé Lákanlẹ̀ wá dé. Nígbà tó ń dé, ó wo gbogbo bí káàmpù ṣe rí, bí owó ṣe ń ṣe àkóso ogun, ó rí, ó bànújẹ́ wípé Olúyọ̀lé ò wà competent. Kò sọ̀rọ̀, kò jọ́rọ̀ burúkú kan jáde lẹ́nu rẹ̀. Ó wọnú àgọ́ rẹ̀ lọ. Nígbà ó di ọwọ́ ìrọ̀lẹ́, ó pe gbogbo àwọn èèyàn, ó ní wọ́n, ó pe gbogbo àwọn ológun bí wọ́n ṣe pọ̀ tó ní káàmpù, òun fẹ́ bá wọn sọ̀rọ̀. Mo kí yín o, ẹ̀yin ìlú o, mo kí yín ẹ̀yin ọmọ ogun. Àlàáfíà ní gbogbo ń tẹ́ ẹ fílẹ̀ nílé wa. Tí n bá lọ, tí n bá rí àgánrẹ́dì ilé kan, bóyá ewúrẹ́ lọ́wọ́ àwọ̀bẹ̀ kí láadé à bàbá tó nílé ti lọ ogun ni làgánrẹ́dì rẹ̀ fi jálẹ̀ ewúrẹ́ à ojú ẹsẹ̀ ní pa àwọn ọmọ ẹ̀sọ́ àgánrẹ́dì yìí padà.
Tí n bá lọ, tí n bá rí oko kan tí igbó kún bò, kí ló dé? À wọ́n wà lójú, bàbá wa wà lójú ogun ni. Àwa ya àwa tá a lè bá wọn lọ ogun, àwa díẹ̀ ní agbá ń káwọn ẹ̀ṣọ́ ọyẹ ẹ lọ bá wọn roko, ẹ sì bá wọn kéré oko wọn. Ẹ̀yin èèyàn, mo fi ń dà yín lójú o. Ẹ sàlàkọ́kọ́ yìí, bàbá oníbejì, àyà ẹ ti bí ìbejì lé o. Ó sọ̀rọ̀ dùnú yìí, ṣùgbọ́n mo fẹ́ dà yín lójú pé tá a bá pàdé pẹ̀lú àwọn Ẹ̀gbá lọ́la, Ẹ̀gbá ó gbà yí pé wọn ò mogun jà. Nígbà tí wọ́n wàá ṣe bẹbẹ, ọkàn mú kóró ẹ̀wà jáde ní lẹ́la. Àwọn bàbá wálẹ̀ Yorùbá, ọgbọ́n bẹ́lú wọn. Ẹ wo nǹkan o, ètí ń bà mí lẹ́rù rèé o. Wọn ò lọ́ta mọ́ o, àwọn Ẹ̀gbá ò lọ́ta mọ́ o. Ẹ̀wà ẹ̀wà ni wọ́n ń rọ sínú ìbọn tí wọ́n ń yìn ṣe. Nígbà táwọn ọmọ ogun gbọ́ lè báyìí, múso múso tẹ́ńdá múso, àwọn Ẹ̀gbá gbọ́ làwọn Ẹ̀gbá fi ń dáni yí pé nígbà tá a bá pàdé tàwa ti lákanlẹ̀, igi tó bá sojú ẹ̀ ni ó lè dúró, ni ó lè wí. Ogun lè débi wípé ó lè débi wípé wọ́n á pàwá ṣẹ́gun àwọn Abẹ́òkúta lóòótọ́ torí kóríyá tó ṣe ni wọ́n fi ń dá òun làwọn Ẹ̀gbá fi ń dá ni pé kákódè kákó Ìpẹ̀rù ìní bàràpárùgì mú ẹ̀bí ní wọ́n fi ń bú Lákanlẹ̀. Ọ̀rọ̀ tí ọ̀kan lọ́wọ́ ayọ̀ kí mú sí bóun ni òun ṣe kan àwọn ọmọ ogun Ìbàdàn ní lójú ogun tẹ́ wá bìjà àwọn Rẹ́mọ yìí. Nígbà agbára ti Rẹ́mọ náà ká mọ́, wọ́n wá àtìlẹ́yìn Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Nígbà kò gbé, wọ́n ránṣẹ́ wá Ìbàdàn ní wọ́n fi ṣẹ́gun. Ni ló fi wá jẹ́ pé ààlà tó kù náà wọ́n fi lẹ̀ kó tó wá di tẹ̀yìntẹ̀yìn ti Ọ̀tà, kógun Ẹ̀gbá Abẹ́òkúta tó dọ́tà. Gbogbo olórí ogun ní ìsàdédé lo ogun, àbí ní ayé ìṣèjọba ológun tá a wà yìí náà, àbáyé olóṣèlú ni o, àbáwọn ọmọ ogun ìgbàlódé tá à ń lò ní o. So ṣé ọ̀gá olórí ogun alágbájá ìní ọ̀nà ojú ogun, wọ́n ti ní bí wọ́n ṣe lọ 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 lọ, wọ́n ti ní bá a ní ṣe rí nù.
So wọ́n ní ká ṣe bọ́n ṣe ń ṣe kó lè bá àrí bó ṣe yẹn. Orí Yorùbá ti jì wọ́n ti ìjà tó yẹ káwa tẹ̀ jà mọ́ àwọn àtàwọn ọba ilẹ̀ Yorùbá mi dìde, wọ́n jà lórí ìtàn Èkó. Àwọn kan wá tó sọ pé àwọn ló lè kó. Inú mi dùn gan nígbà tó yá, mo ní kí làwọn tẹ̀lé fẹ́ sọ wọn báyìí. Àwọn Yorùbá ti ń gbèjà ara wọn báyìí o. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwa nìkan la máa ń sọ̀rọ̀, àtọ́bá o, àtìjóyè o, àtàwọn professor àti tí ò jẹ́ professor, àtàwọn columnist o. Yes, Yorùbá ti jí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ìran tó tó kankan wọ́n bá ti ń harass wa pẹ̀lú wrong history, Yorùbá máa ní wọ́n fi wọ́n lẹ̀. Ìjọ òun náà dé, ìjọ òun náà dá wọn. Ifẹ̀ tí exist more than 14,000 years ago.
Bẹ́ẹ̀.
Ìlú tó bá exist àbí ìran tó bá exist ní Nàìjíríà fún 3,000 years ago, yàtọ̀ sáwọn Kànúrì, Kànúrì ló ti exist bí almost 4,000 years.
Kò tó bẹ́ẹ̀, Kànúrì ò tó bẹ́ẹ̀.
Àwọn tó ń gàgàbá lórí wa, tó ń bá wa ń dà wá láàmú gan. Àwọn Fúlàní 1804.
Nígbà tí ìṣèjọba O2 fọ́ ẹni Kanuri Empire dìde. Nígbà ìṣèjọba O2 fọ́, ọ̀nà bòmíì sì ni kò sì tó 4,000 years. Gbogbo ibẹ̀ yẹn náà, ara ilẹ̀ Ifẹ̀ ni lọ wà lára bíi tí Herodotus kọ. Ara ilẹ̀ Ifẹ̀ ni, ara àwọn èèyàn wa tó lọ ni. Ìjọ tí n bá tó fẹ́ wo ti gbòǹgbò ti gbòǹgbò.
18th century ganan dé. Wọ́n bá náà wọ́n dé ní 1804. It's either 18th century or 1795. Fúlàní wọ Nàìjíríà. Èyí tó wá jẹ́ Nàìjíríà níta òkúrí Nàìjíríà kan gbogbo àjọ lọ́lùgáàdì ló so wá papọ̀. So ìwé bí Yorùbá ṣe correct the wrong notions of history yẹn is highly welcome. Ó ti show wípé Yorùbá ò ready láti accommodate wrong history about any of their town or community.
Bẹ́ẹ̀ ni, a lè gba ẹnikẹ́ni ní kó pa ìtàkìtà á sọ bẹ́ẹ̀ ni inú mi dùn, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀.
A lè gbà.
Ibi tí ọba Elékòó ń gbélé ni tó jẹ́ ààfin ẹ̀, ìlú Ìgànràn, ibi tí àwọn Àwórì máa ń gbin ata sí ni náà. Ata làwọn Àwórì ń pè ní Ìgànràn.
Akuọ, ẹja pè lákùọ̀ kọ́ba lè yàwó akuọ̀.
Ibi tó máa ń gbin ata sí tó bá pẹja.
Àkùrọ̀ níbi tá a máa lọ dáko sí létí odò nígbà ẹ̀rùn.
Àwọn Àwórì tó wá àwọn tó wá láti Ifẹ̀ tó wá jẹ́ Àwórì l'Ékòó and Ogun State, ibi tó máa ń gbin ata sí, tó bá ti pẹja tó máa fata yí ọkọ fi sebẹ̀, òun náà ń pè ní ibẹ̀ láàfin
Ibi tá à ń gbé ata sí làwa máa ń pè lákùọ̀ lọ́dọ̀ tí wàá ń bì.
Ibi tó dẹ̀ ti ń jọba Èkó, ẹnu ọwá náà pè é. Ẹnu ọwá, ibi tó bá ti ń jọba Èkó, ara ibi tó bá Èkó gbọ́dọ̀ ti fẹ́ kẹsẹ̀ kọ́lẹ̀ tó máa gbọ́dọ̀ kàn. Ẹnu ọwá ni ẹnu ọwá ilé Ifẹ̀.
Nígbà Ọlọ́fin Ló ní.
Ẹ bá jẹ́ Ọ̀ọ̀ni palace, ẹnu ọwá palace.
Ẹnu ọwá palace ni.
Ẹ a deny fact pé Prince Ado wà, ó kógun wọ ìsàlẹ̀ Èkó ni, ó kógun wọbẹ̀, ó dẹ̀ jọba àbọ̀tà àwọn ọmọ lónìí.
Ó kógun wọbẹ̀, so wọn ò wá sọ̀tẹ̀ débi wípé Ilé Ifẹ̀ rán Lágelú lọ. Ọlọ́fin ránṣẹ́ sí Ilé Ifẹ̀, wọ́n rán Lágelú lọ, wọ́n sì gbà wọ́n, kó wọn lẹ́rú, wọ́n kó wọn lọ bọ́lọ́fin. Ẹ máa wá rí wa kí ni rádaràda ṣé ẹ mọ̀ jáwọn Portugal máa tì yín sí wa ni? Wọ́n dẹ̀ gbà ó yẹ fi wọ́n lẹ̀ jájọ máa gbé ìkan náà lè wá ìbá adára wa mọ̀ bó ṣe rí nù. Mo dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ara àwọn àlàyé táwọn ó ṣe nù, torí pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, àwọn èèyàn ó béèrè fact dẹ̀ ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ òwe náà làwọn èèyàn ní lọ́wọ́. Tẹ́yìn náà ò bá tí ì lọ wẹ̀, lọ wo page, ẹ lọ gbé tàn yìí láti page 70, kẹ́ wá lọ kà dé 75, ìwé Reverend Samuel Johnson yóò yé wa. Àwa tá a bá dẹ̀ ní ìwé Reverend Samuel Johnson, máa fún wa ní PDF ẹ̀ free PDF ìwé Reverend Samuel Johnson. Ẹ kàn sí mi lórí òǹkà ẹ̀rọ mi, +2348023687432. Fún nọ́mbà mi náà lẹ́wọ̀n wájú mi. Bákan náà, lórí ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tó ń bọ̀, ó yẹ káàrẹ Ọ̀nà Kakanfò náà bá wa dá sí ìtàn pàtàkì tó ọmọ Yorùbá. Ó yẹ kẹ́yìn náà bá wa dá sí i. GTB Bank ni à ń lò, 0725943605. Iná ní gbogbo wa ló kan, gbogbo ọmọ Yorùbá, lọ́balọ́ba, níjòyè, gbogbo tí ń jẹ́ ọmọ Yorùbá. Kò yọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ̀ o, torí pé ìtàn Yorùbá la pè é. Iná la pè ní GTB Bank náà ní GTB Bank. Ìgbà account number ẹlẹ́ẹ̀kan sí 072534 07, ẹ má bínú, 0725943605. Lẹ́ẹ̀kan sí, 0725943605. Ẹ̀ẹ́n Lájí Àbáàsì náà ni ẹ rí ń bẹ̀. Oṣù kẹta láṣẹ ètò pàtàkì ìtàn ọmọ Yorùbá. Wọ́n fẹ́ kí ìtàn wa ó kú, ìtàn wa ò ní kú láéláé. Títàn wa ò bá ti kú, àwa náà ò ní kú, ìran wa ò ní parẹ́. Àwọn àlejò, àwọn àjèjì, wọn ò ní bàtàn wa jẹ́. Títí ìgbà tá a tó pàdé, mo kí wa o, a kú ọdún o. Kérésìmesì ọdún dé, ọdún olówó. Kérésìmesì ọdún dé, ọdún aláṣọ. Kérésìmesì, ẹ̀mí wa ó ṣe púpẹ̀. Àdúpẹ́ o. Wọ́n tún ní láti kú mùsùlùmí ní ìsìn o. Mo kí gbogbo àwa ọmọlẹ́yìn Kristi pátá, a kú ọdún, a kú ìyèdùn, ẹja sọdún jẹ́jẹ́ o. Títí ìgbà tá a tún pàdé, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lèmi o, oníbodè ilẹ̀ Yorùbá, òbùrìnbùnì dáná tàn sí jù, dáná tàn sí gbó, ìtàn wúwo ju rin lọ o. Èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́, odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Abbas.
Sí apàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà.